Ọdẹ, ọdẹ, ẹkùn tágìrì, ọdẹ, ọdẹ, obìnrin bí iná, ọdẹ, ọdẹ. Àkàndá Elédùmarè, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà. Obìnrin bí iná, ọdẹ. Ẹni kò mọ̀, ẹni mọ̀ kọ́, ó ti dé o. Àtòfiṣẹ́ ogun rán obìnrin wàwà wówó. Ẹni kò mọ̀, ẹni mọ̀ kó. Ìránṣẹ́ tààrà. Bàbá. Oh, bàbá.
Àgbẹ̀dúdú àwọlé olókun dífá fún olókun níjọ́ tó mi òkun òṣèbù bọ́jú. Àlùkò pupa dòdòdò àwọlé ọlọ́ṣà dífá fún ọlọ́ṣà níjọ́ tó mi ọ̀sà òṣèbù bẹ́sẹ̀. Odídẹrẹ́ jí ó fi ìrìn ẹsẹ̀ kẹ̀rẹ̀wẹ́ kẹ̀rẹ̀wẹ́. Adíá fún olúwo ọmọ odò ọba ọmọ àtọ̀nú gbégbá ajé kárí wálé ayé kùfẹ́kùfẹ́ àjàbọ̀. Adíá fẹ́lẹ́wì àgbàdo ọmọ ara ohun méjì ṣẹ́bọ nítorí àtìlà, nítorí àti lówó, nítorí àti jẹ́ èèyàn, nítorí àti lókìkí. Wọ́n ní ẹ jẹ́ káláyé ó jayé, wọ́n má máa fi ní fáyé jẹ. Ẹ jẹ́ kó nígbà ó lògbà, wọ́n má máa fi ní fún gbàlù. Ara tó ya fá òye olómù, gbogbo ọ̀rọ̀ pátá ní ń bá kin lára mu. Ifá orí mi rèé o, Ifá orí mi rèé o, Ifá orí mi rèé o. Kábíyèsí aláṣẹ ìkejì òòṣà, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹṣin ọba ó jókòó pẹ́ o. Káwọn olórí ó ṣiṣẹ́ ìbínú ààfin. Ṣé ẹ rí ohun tí ifá yìí fi ń yé mi ni wípé obìnrin lọmọ tó ń bọ̀, èyí tí olórí Àjùwọ̀n yóò bí.
Obìnrin?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Àrẹ̀mọ ni mo fẹ́. Àrẹ̀mọ ni mo fẹ́. Mo ní àrẹ̀mọ ni mo fẹ́. Mo ní àrẹ̀mọ ni mo fẹ́. Mo ní àrẹ̀mọ ni mo fẹ́. Àrẹ̀mọ ni mo fẹ́. Òun mo fẹ́ nìyẹn. Òun mo bá fẹ́ ni kẹ́ ẹ fún mi.
Ẹ̀rọ, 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 kábíyèsí, ẹ̀rọ pẹ̀sẹ̀ ti gbín o.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ kò sí tó ń ṣọmọ ń bẹ̀.
Kábíyèsí, ẹ̀rọ pẹ̀sẹ̀, orúkọ tá a pọ̀ gẹ̀dẹ̀ kì í jẹ́ kára ní ara ò ní ní yín kábíyèsí, ẹ kó wa jẹ̀pẹ́. Ẹ̀yin iṣẹ́ rí ifá yìí tún tẹ̀síwájú o.
Ẹ kí ni Ifá tún wí?
Ifá ń jẹ́ kó yé mi pé alágbára olókìkí ọmọ òun lọmọbìnrin ọ̀hún ó jẹ́. Kódà Ifá ń jẹ́ kó yé mi wípé ọ̀kan ṣoṣo àràbà láàrin ẹgbẹ̀rún ọ̀ṣunṣun ni. Bí ọmọbìnrin yìí bá wálé ayé tán lásìkò tiẹ̀, yóò lókìkí, yóò sì ṣe ju gbogbo ọmọkùnrin lọ pátápátá. Ẹ wò ó kábíyèsí, ẹ̀ẹ̀kan ṣoṣo òun nirú ọmọ yìí máa ń wá láàrin 100 ọdún o. Ifá ń tẹ̀síwájú wípé Ifá ní pé ọmọbìnrin yìí gan-an òun ní ó mú ìlú Ìpékeré dé ilẹ̀ lérí ọlọ́jọ́ pípẹ́.
Bí n bá gbọ́ yín dáadáa, bí n bá gbàgbọ́ yìí, ohun tẹ́ ń sọ ni wípé oyún tó ń bẹ nínú aya mi, ọmọ ológun ló fẹ́ fi bí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Tí ò múlu bàbá mi, ìlú Pékeré délẹ̀ lérí.
Bẹ́ẹ̀ ni.
Bóyá gbé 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 dáadáa gbé.
Óyá, ẹ̀hẹ́n, óyá, gbé, gbé, gbé. Orí ẹ̀ tí ń bọ̀. Mo ti rórí ẹ̀, mo ti rórí ẹ̀. Óyá, gbé, gbé.
Awo àdìdó, ó rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Ṣó mọ̀ ṣá, kì í ṣe gbogbo ohun adìyẹ ló ń di àkùkọ.
Olórí, ẹ padà, òdì àdáni. Ẹ̀yin ò mọ̀ pé àkùkọ tí ó kọ lágbà, àṣà ò ní gbé lóró mọ́. Èyí ti wáyé ná, yóò sì jẹ́ orúkọ àjẹ́dalẹ̀. Ẹ̀yin bíi ti bó o. Tútù wọn ò jọ tútù.
Tútù wọn ò jọ tútù.
Tutù wọn ò jọ tutù.
Tutù wọn ò jọ tutù.
Ìtù tí wọ́n ń tú iyọ̀ lórúbù.
Ìtù tí wọ́n ń tú iyọ̀ lórúbù.
Ni wọ́n ń tú epo nílé Bámákín.
Ni wọ́n ń tú epo nílé Bámákín.
Adé á fún Ọ̀rúnmìlà.
Adé á fún Ọ̀rúnmìlà.
Èyí táwọn ẹlẹ́yẹ dè lọ́wọ́.
Èyí táwọn ẹlẹ́yẹ dè lọ́wọ́.
Táwọn ẹlẹ́yẹ dè lẹ́sẹ̀.
Táwọn ẹlẹ́yẹ dè lẹ́sẹ̀.
Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni ó ṣe.
Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni ó ṣe.
Ìwòrìwò tú pẹrẹpẹ, Ifá tú ọ sílẹ̀ lọ́wọ́ ayé o.
Àṣẹ.
Ìwòrìwò tú pẹrẹpẹ, Ifá tú ọ sílẹ̀ lọ́wọ́ ajogun.
Àṣẹ.
Ìwòrìwò tú pẹrẹpẹ, Ifá tú ọ sílẹ̀ lọ́wọ́ ẹlẹ́yẹ.
Àṣẹ.
Iṣẹ́ mẹ́ta ò tọ́mọ odó ṣe. Ká forí ẹ̀ gúnyán, ká fìdí ẹ̀ gbógun, ká fagbede méjì ẹ̀ tilẹ̀kùn kò dúró gbọ́n. Iyọ̀ leléyìí o. Ẹnìkan kì í fi iyọ̀ sẹ́nu kó rojú. Ayé rẹ̀ ò ní dòbu o.
Àṣẹ.
Ayé rẹ̀ ó mọ dùn o.
Àṣẹ.
Epo rèé, epo òun nìrọ́jú ọbẹ̀. Ayé rẹ̀ rojú.
Àṣẹ.
Kọ́nà rẹ̀ ó ráyè.
Àṣẹ.
Gbogbo ohun tó bá dáwọ́lé kó máa yọrí sí rere.
Àṣẹ.
Àṣeyè báyìí lalákọ̀ ṣepo.
Àṣẹ.
Àṣetì kì í sí fọ́jọ́ ó má yọ.
Àṣẹ.
Àṣetì kì í sí fóònù ó má ràn.
Àṣẹ.
Àṣetì kì í sí fọ́mọ onígèdègédé kó má lè takùn kánú oko. Ọmọ ṣàṣeyè ni o.
Àṣẹ.
Ewé iyeye ire ni o, ewé iyeye ire ni. Ó ti jáwé yeye òkú mọ́, ewé iyeye ire ni. Ikú kì í pẹ̀tà lójú ran. Ọ̀ làlàlà bí ẹlẹ́wì odò. Ọ̀ pẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́. Ó gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí wọ́n fọmọ owú ṣóńdè sọ́rùn. Ọmọ owú jẹjẹjẹ títí ó dókinní. Kábíyèsí aláṣẹ kejì òòṣà, àsìkò ti tó láti sọmọ yìí lórúkọ. Mo fẹ́ kẹ́ ẹ bá wa fàṣẹ sí i.
Àṣẹ́gun.
Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, orúkọ ọmọ yìí yóò máa jẹ́ Bábla.
Bábla. Oh, Babla. Oh, Babla, wá bí gbà. Babla. Ọba.
Kẹ́ ẹ gbó kẹ́ ẹ pẹ́.
Àṣẹ.
Kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ gbó.
Àṣẹ.
Kẹ́mi yín ó gùn bí ẹlẹ́mìí ṣọ̀pọ̀nná.
Àṣẹ.
Kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Kó ṣẹ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Lásìkò tèmi yìí, iyán ti dàtúngún, bẹ́ẹ̀ ni ọbẹ̀ sì ti di àtúnṣe. Kádùn ó gbọ́ kóròfó ọbẹ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé èmi Adánlá òun lọ́ba tuntun. Gbogbo àṣìṣe tí àwọn baba ńlá mi ti ṣe, gbogbo ilẹ̀ tí wọ́n ti ṣe lófò, lásìkò tèmi yìí mo fẹ́ tún ìtàn náà kọ. Mo fẹ́ gba gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì ta ní nínú ìlú yìí padà. Ẹ jẹ́ kí ìròyìn mi ó kọ tẹrú tọmọ lára ní gbogbo agbègbè pátápátá, níwájú, lẹ́yìn, lọ́tùn, lósì. Ẹni mo ní kẹ́ ẹ sọ fún wọn pé àṣẹ ni ọba ń pa o. Ìran ọba kan kì í dábàá, àṣẹ mi sì gbọ́dọ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Adánlá lọ́ba tiwa.
Aruga.
Olúwa mi o, olúwa mi o.
Ẹni mọ̀nà ní tọ̀. Mo mọ̀ pé wíì rẹ ti pẹ́ lára ọṣẹ.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kó o sọ fún mi. Dárúkọ àwọn ìlú tí ó ń bẹ ní agbègbè tí ìlú tí mo jọba lé lórí ń jọba lórí gbogbo wọn. Mo fẹ́ kó o dárúkọ rẹ̀ fún mi.
Olúwa mi o. Afúnimáwo bẹ̀ ni àwọn baba ńlá wa láti ìgbà tí aláyé ti dáyé. Èyí ló jẹ́ kí àwọn ìlú ìletò ìgbèríko kó pọ̀ lábẹ́ àwọn baba ńlá wa láti ìgbà náà, tí wọ́n sì tún sì ń bẹ lábẹ́ wa títí dòní. Ara wọn rèé: agbọ́nrókò, agbọ́nmi, apagun àti onípèkèrè. Ṣé wàá rí onípèkèrè yìí? Òun ni ìlú tó ní ohun àlùmọ́ọ́nì jù nínú gbogbo ìlú tí ń bẹ lórí ilẹ̀ tí ń bẹ lábẹ́ àwọn bàbá wa. Ohun àlùmọ́ọ́nì bíi afẹ́fẹ́, iná, omi àti ìmọ́lẹ̀ ọjọ́.
Ó tó bẹ́ẹ̀. Ìlú Pèkéré yìí gangan ni wọ́n ti kọ́kọ́ lọ mú àṣẹ mi ṣẹ. Awo.
Adánlá lọ́ba tiwa.
Mo fẹ́ kó o pàrókò fún tí ó mú lọ sí ìlú Ìgbèkéré. Kẹ́ ẹ sọ fún wọn pé mo ní kí wọ́n má ṣe mi ṣẹ.
Àṣẹ́gun, olúwa mi.
Olúwa mi, bí wọ́n bá wá kọ̀ tí wọ́n láwọn ò tẹ̀ láṣẹ yín ńkọ́?
Ogun ní ń bẹ́ni lórí ọmọ òkègé, ìrókò àlùjù ní ń dẹ́rù bàgbà. Á jẹ́ pé ogun ṣetán tí ó kó wọn nù.
Adánlá lọ́ba tiwa.
Kábíyèsí, irú àròkọ wo leléyìí?
Bá a ti rí náà nú o, ìyé wa o.
Bàbá, ohun tí àròkò ọwọ́ yín ń sọ fún yín ni pé òṣùpá méjì péré ni ọba Adánlá ti ìlú Úlù ńlá fún yín láti kó ẹrú, aya àti ọmọ pẹ̀lú gbogbo nǹkan ní yín kúrò lórí ilẹ̀ yìí nítorí pé ọmọ onílẹ̀ fẹ́ lolẹ̀. Bí yóò bá wá le tó ṣòro ó ṣe, bàbá mi ní ọba yín lè ṣígbà. Kí gbogbo ẹ̀yin tó kù nínú ìlú kẹ́sì wàá darapọ̀ mọ́ àwọn ẹrú ọba Úlù ńlá.
Àbọ̀gbọ̀ tí mi ò bá ṣì ọ́ gbọ́, ó ní ọba Úlù ńlá, ó ní kí gbogbo wa ká kúrò nílùú yìí, àtọmọ àtaya. Bó bá wá ṣòro ṣe, kí èmi orí adé onípèkéré kí n ṣígbá.
Bàbá.
Àgbà ò ní tán lórí ilẹ̀ ńdọ́gba wá wí gangan lẹ́sọ̀. Ẹ sọ.
Bàbá o.
Tẹ̀lé mi. Ẹni orí rẹ̀ kò pé o, kó dẹ̀ yín o. Ẹni orí rẹ̀ kò pé o.
Awo. Àjèdò. Òun wò mí ni.
Kábíyèsí, ẹ fúnra yín sùúrù, ẹ mọ́ ṣera yín léṣe. Àròkè gbóná kó mọ́ tutù. Mo dé pa.
Kábíyèsí.
Òmìnú ó ń kọ mí o, òmìnú ń kọ mí, ara mi ò gbé kánkánkan, ẹ̀rù ń bà mí, ara mi ò lọ.
Adánlá lọ́ba tiwa.
Kẹgbó kẹpẹ.
Àṣẹ.
Kẹpẹ kẹgbó.
Àṣẹ. Adánlá, Yàyà ló wá béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi. Ọ̀rọ̀ náà ó wúwo, ẹnu mi ò gba èsì. Mo wá ní kó wá sọ fún yín. Yàyà, sọ fún bàbá ẹ̀.
Adánlá, ohun tí mo ṣàlàyé fún wọn ni pé ṣé ẹ rò pé inú ọba Onípèkéré ṣé ni wọ́n máa dùn sí àṣẹ tẹ́ ẹ pa yẹn? Torí nígbà tí mo gbọ́ pé àgbàlagbà arúgbó arúgbó ni ọba Onípèkéré.
Arúgbó àbí àgbàlagbà kò ní nǹkan ṣe pẹ̀lú àṣẹ tí mo pa. Àṣẹ tí mo pa, mo ti paná. Itọ́ kì í balẹ̀ kó tún padà sẹ́nu. Tí ó wá rí ọmọ mi, ọjọ́ orí ò ní nǹkan kan ṣe, ipò òun gangan làgbà. Wòmí wò, ọba ni mí, mo bá lórí gbogbo ọba pátápátá ní gbogbo agbègbè mi, yálà ọmọdé, àgbàlagbà àbí arúgbó kùjẹkùjẹ. Rántí o pé tí mo bá dàgbàdàgbà, tí mo lọ síbi táwọn baba ńlá bàbá mi wà, ìwọ ló sì ń bọ̀ lórí ipò yìí o. Bó o bá wá dórí ipò yìí, o ò gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ẹnikẹ́ni àbí fún ọba kọ́ba, o ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni. Ipò rẹ òun ni wọ́n gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún, nítorí pé ọjọ́ orí kọ́ làgbà, ipò òun làgbà. Tó ti yẹ.
Ẹ àrùgà, ó sì dẹ́ díẹ̀. Ṣé ò rántí òwe àwọn àgbàlagbà? Ó mọ̀ wípé tí wọ́n bá rán ní iṣẹ́ ẹrú, wọ́n máa ń fi tọmọ jẹ fún yàn. Ó sákàn tí gbogbo ẹ̀ jùà jùà kódà.
Ẹ kábíyèsí, ẹ má wàá gbàgbé wípé yẹn àgbà náà lẹ wípé ẹni ó bá rán ní iṣẹ́ là bẹ̀rù, àìbẹ̀rù ẹni tá a jẹ fún. Èmi wí tèmi o, torí ẹlẹ́ẹ̀kejì rèé tọ́ba wa ó ràn mí wá hàn yín, ó lóun ò jèbù rẹ̀ wípé ẹ̀yin hùn bí tọ́ba ti bọ́lẹ̀ kò padà sẹ́nu mọ́. Ó ní ọ̀rọ̀ tóun ti sọ o, òun ò kó jẹ́ o, wípé bí ó ti rí náà nù pé kẹ́ ẹ kó ara yín àti gbogbo ẹni tí ń bẹ nínú ìlú yìí, kẹ́ ẹ kóra yín bóde ńlù, kẹ́ ẹ kúrò lórí ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá sì wà á kọ̀ láti ṣe yìí, ń tẹ̀ ń wá ń di akọ̀sù, ẹ kàn ń di ewúra o, á wọ orí adé ńlẹ̀ tuurutu.
Ṣé gbálẹ́nu ẹ? Ọba wa onípekere lọ sẹ́nu yánmọ́yánmọ́ sọ̀rọ̀ sí báwọn. Tí a bá yọ ti ipò kúrò, ṣé ọba wa onípekere a máa ṣẹgbẹ́ ọba yín ni?
Ẹ̀gbin oníyọ̀rọ̀ kálẹ̀mí ni kábíyèsí ni. Ó yẹ kí n pàṣẹ pé ẹ̀yin méjèèjì tí wọ́n náà wáyé kí wọ́n so yín mọ́lẹ̀ bí ẹran síbí yìí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí ló há ọ lẹ́nu? Ṣé ọba yín ọmọ pé ọ̀gá tí ń yọrìn ikú pa bèlè ń ta sí ọ̀pọ̀lọ rẹ̀ tí ń lara rẹ̀ bọ́lẹ̀? Wo, ó yẹ ká fi yín pàròkò sọba yín ni. Ó ní gbèkéré làwọn àjùwà fún o.
Onípekere làjúbà
fún.
Ẹ ó ti dá, ó ti tó bẹ́ẹ̀. Wo, ṣé ìwọ ò mọ̀ wípé àìmọṣẹ́ kọ̀ ló mọ́mọ́ rogun torí bomi gbóná? Bíi ti dòrò tó lóun ò mọṣẹ́ kọ̀ tó já kànga. Tí mo bá tú àwọn èèyàn mi wọ̀nyí sílẹ̀, wọ́n jẹun tútù.
Bàbá, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ sí tó dúdú bọ̀ rẹ̀ bọ́lẹ̀. Bàbá, mo rí yín ná, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ sí tó, mo rí yín ná o.
Ah, kábíyèsí, ẹ bá má jẹ́ kó lọ, ẹ sì jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ.
Ẹ gbọ́, ẹ má jà ṣe bá a ṣe tó. Díẹ̀díẹ̀ ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pa àmúkúrú pẹ̀lẹ́.
Kábíyèsí, síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn.
Bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀, alátiṣe ni ó mọ àtiṣe ààrẹ.
Ṣé ẹ rí ohun tẹ́mi ń wíre o? Ẹ rí i pé ògòdò tí ó fi ní ṣẹ̀sín orí imú ẹni ní mọ́ ń dúró.
Bàbá, ọgbọ́n ọgbọ́n ẹ̀rọ ẹ̀rọ la fi kú òǹbẹ̀ tá a mórí délé.
Òkò etílé tòun tẹ̀gbín, àdàpọ̀ owó tòun ti yà, èmi òjò ìwọ òjò mi ti mára alé ẹni fojú di ni. Ìlú onípekere, ìlú kékeré, kó mọ̀ wá bá wúlù ńlá, kó mọ̀ bá wa takọ̀gbọ̀n, kó mọ̀ lérí ogun sí wa. Bá a bá sì wí, kábíyèsí ó pé ẹ̀jẹ̀bù rẹ̀. Bá a bá ní ká kógun jà wọ́n, kábíyèsí ó pé kò yá. Ṣe ti rí ohun tí ń dálẹ̀ o? Ọ̀dà ó bà ní kò bàjẹ́. Ẹ̀yin olóyè, ẹ bá ní wí fún kábíyèsí. Ológun ni mí, ológun nìran mi. Bàbá ńlá bàbá tó bí mi, ogun ni wọ́n ń jà. Bàbá tó bí mi lọ́mọ, iṣẹ́ ogun ni mo ká mọ́ lọ́wọ́. Èmi náà ò mọṣẹ́ mi ìjogun lọ. Ẹ wí fún kábíyèsí kí wọ́n ṣẹ́gun, ká lọ bá ìgbékéré, ká jẹ wọ́n run.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń dúró, ẹ ṣẹ̀ṣẹ̀ ń dúró kí kábíyèsí ṣígun fún yín. Ẹ̀yin ò mọṣẹ́ yín ṣẹ́. Ẹ̀yin mọ̀ bóyá kẹ́ ẹ ti ṣígun, kẹ́ ẹ má dúró de àṣẹ kan lẹ́nu kábíyèsí.
Ọmọọba, mo mọṣẹ́ mi níṣẹ́, àmọ́ ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, tọba làṣẹ. Ẹ àwa ń dúró de kọ́ba ó pàṣẹ ni, àmọ́ ńgbà tí àṣẹ dẹ̀ ti jáde lẹ́nu ọmọọba, ogun ya náà nù. Ogun ti wá yọ̀dà báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ogun ya.
Àṣàgìrìgbì lolórí ogun tiwa.
Ọmọ kìlọ̀ fọmọ rẹ̀, ẹ má fàbẹ̀ fárí ṣeré. Obìnrin ò gbọ́dọ̀ dúró mi òrò tí gbọ́kùnrin lọ. Kókó làwa ṣojú. Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀, ẹ má fàbẹ̀ fárí ṣeré. Obìnrin ò gbọ́dọ̀ dúró mi òrò tí gbọ́kùnrin lọ. Kókó làwa ṣojú. Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀, ẹ má fàbẹ̀ fárí ṣeré. Obìnrin ò gbọ́dọ̀ dúró mi òrò tí gbọ́kùnrin lọ. Kókó làwa ṣojú. Àṣàgìrìgbì lọ́lọ́rí ogun tiwa. Àṣàgìrìgbì lọ́lọ́rí ogun tiwa. Àṣàgìrìgbì lọ́lọ́rí ogun tiwa.
Mo kí yín gbogbo ẹ̀yin lógunlógun. Mo kí yín tìjàtìjà. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́. Bàbá ò bá fẹ́ o. Ṣé ẹ ti múra ogun?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gbáradì?
Bẹ́ẹ̀ni.
Ṣé tẹ́ ẹ bá dójú ogun ṣẹ́rù ò ní bà yín?
Ẹ̀rù ọmọdé.
Òbòdò lákọ̀ọ́lá. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ẹ má fàbẹ̀ wá ní ìṣeré. Obìnrin ò gbọ́dọ̀ dúró bí ọdún tí lọ́kùnrin lọ. Kókó làwa ṣojú. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ẹ má fàbẹ̀ wá ní ìṣeré. Obìnrin ò gbọ́dọ̀ dúró bí orò tí gbọ́kùnrin lọ.
Ó yá, ìyẹn rẹ̀, omi ni, omi lẹ̀rọ̀. Ẹ ìtura lomi, ara máa tù ẹ́ ọkọ mi. A ti foyin gbàdúrà fún ẹ, ayé àdùn alóyin. Iyọ̀ ni mo ti fi gbàdúrà fún ẹ, ẹnu iyọ̀ láráyé máa fi sọ̀rọ̀ ẹ, tí a máa dùn ní. Ayé àwa di ayé oníyọ̀, ayé olóyin yóò máa dùn fún ọ ni. Eléyìí á dùn, mo ti fi gbà mo náà gbàdúrà fún ẹ, á máa dùn fún ẹ ní gbogbo ẹ, dídùn dídùn ni, nítorí dídùn dídùn là ń bá ń lé olóyin. Pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, wàá fọwọ́ pawó, wàá fèrègì jòbì, lágbára Ọlọ́run wàá dògbó, wàá dàgbà, wàá ṣoríire. Ẹ ó ń ṣọjọ́ bí ẹ lénìí o, Babla, wàá ṣọ̀pọ̀ ẹ láyé nínú owó, nínú ọlá, ìgbéga, nǹkan ò ní ṣọmọ fún ẹ, kò ní ṣọkọ ẹ náà o, lágbára Ọlọ́run.
Gbogbo èyí tẹ̀dẹ̀ wí, àrò àrọ̀ mọ́.
Àṣẹ.
Etufe, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé èní ni ọjọ́ ìbí ìyá ẹ̀, ó yá, ìwọ náà gbéra lẹ̀ kó ṣàdúrà fún ìyá ẹ̀.
Ìyá mi, èní ni ọjọ́ ìbí yín, ẹ dàgbà, ẹ darúgbó.
Àṣẹ. O ṣé o ọkọ mi. Òun náà tún ti fẹnu tọmọ kékeré náà, ó tún fi sọ̀rọ̀. Lágbára Ọlọ́run, àdúrà ẹ ti gba ọkọ mi.
Àṣẹ, ọjọ́ ìdùnnú lọ́jọ́.
Ọjọ́ ìdùnnú ni, ọjọ́ ìdùnnú ni. Ǹdẹ́ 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 ọkọ mi. Ẹ tiẹ̀ dúró, mo lè fẹ́ rí ẹ o.
Ṣé kò sí màmí?
Tá a bá pọ̀ jù báyìí lọ, tá a bá pọ̀ jù báyìí lọ, á mọ̀ sọ, á mọ̀ sọ.
Tá a bá pọ̀ jù báyìí lọ. Àwọn mọ̀lẹ́bí mi náà ni gbogbo àwọn tó wà níbí. Ẹ sọ.
Á mọ̀ sọ tó bá yá, ṣùgbọ́n rántí o, èèrà ò fẹ́ pòpòrò dénú o. Sì mọ́ rántí wípé nínú ènìyàn làwọn èèyàn kéèyàn náà wà.
Mo ti gbọ́. Ẹ ṣé mà.
Àwọn ọmọ ìyá kọ ẹ mọ̀ ṣe. Ó dáa, ó dáa, ó dáa, ẹ rọra. Ó dáa o.
Ọmọ àtàtà wẹ́ni fẹsẹ̀ kọ́ o, wà á dùn sí ẹyẹ. Ọ̀rọ̀ rẹ̀ wẹ́ni bára nínú. Ẹni bára nínú o. Ọmọ àtàtà wẹ́ni fẹsẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ọmọ àtàtà wẹ́ni fẹsẹ̀ kọ́ o, wà á dùn sí ẹyẹ. Ọ̀rọ̀ rẹ̀ wẹ́ni bára nínú. Ẹni bára nínú o. Ọmọ àtàtà wẹ́ni fẹsẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ọmọ àtàtà.
Babla, ìdúró sí ìbẹ̀rù sí o, owó kì í pẹ́ ní sáà kéke.
Ọmọọgùn Babla. Tẹ́lẹ̀gbẹ́nà wájú ẹkùn wá. Ogun yá.
Bàbá, bàbá, ẹ dákun, ẹ jẹ́ má pa wá. Ẹ wo ti bábùlà má wà lára. Ẹ wo ọkọ ẹ̀ ní àjùmà, ọmọ ẹ̀ náà sì tún ní ètùfẹ́. Ẹ wo, ẹ ṣáà jẹ́ ká máa lọ, tá a bá pidán iṣó la ya o. Ẹ ṣáà dákun, ẹ fi wálé, ẹja máa lọ.
Ọmọ Bábùlà rèé.
Bẹ́ẹ̀ ni, àjùmà.
Ọkọ rẹ̀ rèé.
Jẹ́ kí n sọ fún ọ kán lè já, kán lè yọ̀ǹda wa ká máa lọ.
Ẹ ó tó bá wọn, wọn ò fi yín lẹ̀, àmọ́ kí n tó fi yín lẹ̀ kẹ́ ẹ tó mọ lọ, ìwọ ọkọ, ọmọ ọwọ́ rẹ gbélé wọn lọ́wọ́.
Rárá o, kò sẹ́nikẹ́ni tó lè gbọ́mọ yìí lọ́wọ́ mi. Mi rẹ́ni náà tó lè gbà lọ́wọ́ mi. Èmi ò ní ẹ mọ́ kókùjà lọ, àwọn iṣẹ́ ọmọ tí bẹ́ lọ́wọ́ mi, èmi ò tí ì rẹ́ni tí ó gbà lọ́wọ́ mi.
Kò sẹ́nikẹ́ni tó lè gbà lọ́wọ́ rẹ, àmọ́ ikú àmọ́ gbọ́ba lórí ìtẹ́. Nítorí èyí tá a wí fọ́gbà lọ́gbọ́ngbọ́, èyí tá a wí fọ́gbà lọ́gbàǹgbà, àbátálágẹmọ́ bá dá òun lòṣà òkè gbà, kó ṣẹ kó ṣẹ ń tilà kó ṣẹ.
Ilẹ̀ ilẹ̀.
Ọ̀yá, ẹ mọ́ wọn rẹ̀.
Èdùmàrè gbà wá o lọ́wọ́ ogun àti ìjà. Èdùmàrè gbà wá o lọ́wọ́ ogun àti ìjà. Ta ni ká pè é?
Àjùmọ̀, Àjùmọ̀, ò ní bá wọn kúkú àwọ̀wọ́ nítorí pé ikú kì í pẹ̀tà lójú wọn. Ó yá, dìde, Àjùmọ̀, Àjùmọ̀.
Etufe. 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 Etufe.
Ọmọ tó bá dá! Ẹkùn tí kì í jẹ́ ẹ̀ka sè. Dáná gbẹ́nà wojú ẹkùn ọ́. Ẹ̀kọ́ òrìṣà. Ẹni gbẹ́nà wojú ẹkùn láì sáwọ́ bẹ́ẹ̀. Àjẹjẹ kọ́lẹ̀ kọ́.
Ọba oníkèékéré, ọwọ́ ìpẹ́ níṣẹ́ ìjọ, kí ni ká ṣe?
Àbẹ́ẹ̀gbọ́, kì í ṣe pé mi mọ ohun tó yẹ ká ṣe o. Ohun tó pa ló gbé láwọ lọ. Bábúlà ń ṣàjọ̀dún lọ́wọ́ lónìí. Balógun Túgà òun tilẹ̀kùn mórí. Ìlú wa rí bó ṣe rí láàrin ijọ́ mélòó síjọ́ mélòó. Ẹ gbà mí.
Kábíyèsí, kábíyèsí, awífúnni kó tó dání, agbajakadì ni. Ṣé irú ọjọ́ ìní ló yẹ kẹ́ gba ọmọ yín Bábílà láyé kó máa ṣọjọ́ òbí? Àwa wí tán, ẹ wá ń dárúkọ Balógun Túgà. Kí ló fẹ́ ṣe sí? Ẹ ti gbé gbogbo nǹkan tó yẹ kó ṣe, ẹ ti gbé lọ́mọ yín lọ́wọ́. Òun lẹ ti kó gbogbo aráàlú sí ìlà ìlò báyìí.
Ẹ Dèmọ, irú ọ̀rọ̀ burúkú wo lélẹ̀? Má fi inú mi o, mo mọ̀ ọ́ jẹ́ o. Kí ni wọ́n mi ṣe jẹ́ ń bẹ̀? Ah! Kí ló dé tó ń pariwo ọmọ mi? Wọ́n sọ̀rọ̀ ogun lánàá, ogun ṣẹlẹ̀ lóòrọ̀ yìí, tá ló mọ̀ pé ogun máa ṣẹlẹ̀? Àbọ̀mọ́ tó ti fọkàn sí pọ̀ máa ṣojú ẹ̀bí tẹ́lẹ̀ kó má ṣe mọ́ ni. Àwọn wí káwí àwọn ń pariwo ọmọ mi, ṣé òun ní balógun tó yẹ kó já?
Ẹ fi Balógun lẹ̀, ẹ fi Balógun lẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé Balógun wà nílùú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó gbéṣẹ́ ogun rán ọmọ yín lọ́wọ́. Ẹ filẹ̀ o, ẹ tiẹ̀ filẹ̀ ni, ẹ má tiẹ̀ dárúkọ ẹ̀ mọ́ rárá rárá. Ṣé bó ń kilẹ̀, ó ń kilẹ̀ kiri, ó ń ṣe bí alágbára kó lọ jàjà.
Ọmọbìnrin yìí máa kọlu ẹ, tó bá tún dárúkọ ọmọ mi máa kọlu ẹ. Ṣé òun ní balógun ni? Kí ni tí balógun, kí ni iṣẹ́ tó gbà? Kí ni iṣẹ́ tó gbà tó fi jọyàwó tí ó lè gbá ní ẹ?
Olórí,
Ó lè pariwo ọmọ mi.
Ọ̀rọ̀ tó bá ti dé bá ojú ó bá mú.
Ẹ wá gbà mí.
Ọ̀nà àbáyọ ló kù.
Ibo la fẹ́ wá Bábúlà sí báyìí? Òun ló ti ṣe gbogbo ẹ̀tọ́ tó ti ṣe.
Ọmọbìnrin ó ń wá èṣù, ọmọbìnrin ìwà àkọ́kọ́, wọ́n á dẹ̀ fi hàn ẹ́.
Tọ́lọ́mọ kan ló ṣòro.
Kókó làwa ṣojú.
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 Kábíyèsí o,
kábíyèsí, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o, ah kábíyèsí, ah ìlú ò dáa, ìlú ò fararọ kábíyèsí. Ẹ wo ọ̀dájú ńlá ní balógun aṣágídígbà o, ó ti bàlú jẹ́ o kábíyèsí. Ah
Wo wo wo, ṣe àlàyé fún mi lẹ́kùnrẹ́rẹ́, mo mọ̀ pé ìlú ò dáa la ti rán yín lọ.
Kábíyèsí.
Gbogbo àwọn ògo wẹrẹ ìlú Ìpékeré, gbogbo wọn làwọn ológun wúlù láti kó lọ.
Rò Ṣàngó, Ṣàngó.
Rúmọlẹ̀.
Ah! Kí n mo ṣe olórí?
Kábíyèsí, kò má bàjẹ́ lórí onípẹ̀kẹ̀rẹ́ àná, kò dé bàjẹ́ rí lórí gbogbo bàbá ńlá bàbá yín tó ti gbéṣẹ̀. Kí ló ṣe wájú lásìkò tí yín o tó fi rí báyìí?
Ó ṣe bẹ́ẹ̀ làábí ni, kò ní bàjẹ́ lórí èmi náà, kò dùnnú èmi náà o, mo fẹ́ kó o mọ̀ bẹ́ẹ̀. Kí ni ìdùnnú mi? Nígbà tí wọ́n bá ń gbé ọmọdé lọ, tí wọ́n ń gbé àgbà lọ, gbogbo nǹkan dúkìá ìlú Onípékeré wọn kò lọ pátápátá. Kí ni mo wá ń jọba lé lórí?
Kò yé mi.
Àmọ́ má fòkó mi dáná, ìjọ kan ṣo lè yàn kọ́, n ò lè wá kú, kò ní joyè lé bàbẹ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Mi ò lè wá kúrò lè joyè lé bàbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tá ọmọ gbọ́dọ̀ yọ̀ wá, ọ̀tá ọmọ gbọ́dọ̀ yọ̀ mí. Ọmọ kan ṣoṣo, ojúkọ ìpajúkọ èrè tí mo ní, tí ò sí wájú tí ò sí lẹ́yìn, òun ló ń jagun lọ́wọ́ lójú ogun nígbà tá a ní túkà tó jẹ́ balógun olóyìn nínú ìlú. Kí ló yẹ tá a fi jẹ? Kì í ṣe kó máa ṣíwájú ogun ni, kì í ṣe kó máa lọ jagun ni. Tó bá fi joyè àwòdì tí ò lè gbẹ́ ní ẹ. Ẹ wò ó.
Ìwọ náà dáhùn, kí ló dé tí wọ́n fi ẹ́ joyè àwòdì tó ò lè gbẹ́dìyẹ?
Wọn ò lè gbẹ́dìyẹ. Ẹ ẹbí mo gbọ́n tán, mo mọ̀ tán ní ń pọ̀ bá wa àti bábílà ọmọ. Ṣé èmi balógun túgà ní ìṣẹ̀mọ́ lọ béèrè pé kí ní ìṣẹ̀lẹ̀ ń bẹ̀rùn? Ó tì ó àgbẹ̀dọ̀.
Kábíyèsí ti rí Bábílà ọmọ rẹ̀ bíi jagunjagun, kí wọ́n mọ̀ ọ̀já.
Èmi ò kúkú bímọ fọ́nba. Àwọn tí wọ́n sì bímọ fọ́nba, ǹjẹ́ ó yẹ kọ́mọ wọn máa jagun bí ẹrú?
Jẹ́ kí wọ́n mọ̀ ọ̀já. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin ó tàtọ̀rìn. Mo mọ̀ ṣá pé ẹnìkan yóò nà mí lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Jẹ́ kí wọ́n máa jà.
Bẹ́ẹ̀ ni, bí mo ti ń wò yìí, àfàìmọ̀ kí ọmọ bá má kú sójú ogun o, torí pé balógun àṣà gidigbi kì í ṣẹran rírọ̀. Mo rántí ijó ní tó sọ fún mi nípa ẹ̀ wípé ó fi ẹ́, ó gbó ẹ jìgìjìgì.
Ó gbìyànjú, kì í ṣẹran rírọ̀ lóòótọ́, àmọ́ bí ọba kú sógun kọ́ kú sógun o, kankan mi jagunjagun làwọn.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ti rí ọmọ rẹ̀ bíi jagunjagun.
Bẹ́ẹ̀ni, ó ti rí bí jagunjagun kan ló máa.
Jẹ́ kí ọmọ jagun, káwọn ọmọ jayé ń bí pòpòpòpòpò já mọ́ lọ jayé ń tiwa.
Ọ̀tọ̀, ẹ̀yin ọmọdé wọ̀nyí, òròmọdìẹ yóò máa wòdì, ìpọ́nrí máa pọ́gbọ̀ ya yín tó máa ṣà, ó wá fojú di àṣà gidigbi tiwa.
Wọ́n fojú di àṣà gidigbi tiwa, wọ́n fojú di ọba húlù ńlá tí ó gbé wọn bá dẹ̀ fi òun fọlọ́hún. Ẹ̀yin ọmọ kéékèèké wọ̀nyí, ẹ ti padà di ẹrú ọba húlù ńlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn mi. Ìfura lògùn àgbà. Ilé òfura ó jóná.
Bẹ́ẹ̀ni bàbá.
Agbọ́n òfura kò lóyún. Ọ̀bọ òfura kò dèèyàn. Àìnífura ìlú adìyẹ ẹ̀wẹ̀ wọ́n gbàlejò yọnu. Ẹ̀ǹdẹ́ ẹ̀dín sinmi tó ogun tó lọ.
Oya, àwọn gangan ọ̀nà lọ́lá kẹ́ sọ.
Nínú.
Bábílà.
Kí ló ń ṣẹlẹ̀?
Yeah! No!
Èdùmàrè gbà wá o lọ́wọ́ ogun àtẹ̀yìnjà. Èdùmàrè gbà wá o lọ́wọ́ ogun àtẹ̀yìnjà. Ta ni ká pè é? Ta ni ká pè é? Ìlú ò fararọ, ìgbèríko ń dìde síra wọn. Èdùmàrè gbà wá. Ọba lágídí ní báwo ni sọ̀jẹ̀ ìlú ṣe jẹ́? Ìlú ò
Kí ló rí?
Àwọn ògo wẹrẹ ti ìlú kékeré wọ́n wà ní ìpayín keke. Àwọn ọmọ gúlù ńlá wọ́n wà ní ìwọ̀ oòrùn ti àgbàlá ọ̀run. Bẹ́ẹ̀ni. Ọmọ ogun Bábílà! Ọmọ ogun báyìí! Ẹkùn tí kì í jẹ́ ìkàsẹ̀! Àwọn agbẹ́rẹ́ wojú ẹkùn!
Kókó làwa ṣojú. Kókó làwa ṣojú.
Ọ̀tọ̀ bẹ́ẹ̀.
Kókó làwa ṣojú.
Olúwa mi pàṣẹ lọ́wọ́.
Ẹ gbọ́wọ́rọ́, ẹ mọ́ ìtì lọ. Òkú àjànàkú là yàdá sí. Bàbá atanijẹ́ yakata níwájú erin. Ìwọ wo ló ń bẹ́ nílé alára tó lé koko bí ojú ẹja? Ìwọ wo ló ní ìmọ̀ràn náà lọ? Ẹ̀fún mu, àbàmú tẹ́ ẹ kọ̀ sílẹ̀, iná tẹ́ ẹ dáfẹ́ yẹ gúnugún, ẹyẹ míì ni wọ́n fi ń sun. Ẹ kúrò lọ́nà, ẹ yàgò lọ́nà, ẹ jẹ́ kọ́ ọmọ awo ríbi lọ. Ọ̀gángan ọ̀nà lálákè sọ ẹ̀ ń ṣó.
Tọ́lọ́mọ kan ló ṣòro.
Kókó làwa ṣojú.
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 Tọ́lọ́mọ kan ló ṣòro.
Kókó làwa ṣojú. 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 Kókó làwa ṣojú.
A fẹ́ lọ sọ́dọ̀ kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn ọmọ wa tí ogun kó lọ.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀yìn ará mi.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí. Bẹ́ẹ̀ni.
Ẹ fara balẹ̀, kábíyèsí náà ló rán wa sí yín. Wọ́n ní ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ sì kú àtẹ̀mọ́ra. Wọ́n wá jẹ́ kó yé wa wípé ká sọ fún yín pé lágbára Elédùà, àwọn ọmọ yín tán fẹsẹ̀ ara wọn rìn lọ kúrò nílùú yìí náà máa fẹsẹ̀ ara wọn rìn padà. Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ gbọ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ kú rògbòdìyàn náà, ẹ̀yin abiyamọ. Ah, mo mọ bó ṣe ń ṣe yín. Gbogbo àwọn ọmọ wa tí ogun kó lọ ni Bábílà máa kó padà wá.
Àṣẹ.
Ẹ kúkú mọ̀ wípé ọmọ tèmi náà wà nínú wọn. Ṣùgbọ́n onípekere wọ́n ti fi ọkàn wa balẹ̀ wípé bí àwọn ọmọ wa ṣe lọ láyọ̀ àtàláfíà ni wọ́n máa padà láyọ̀ àtàláfíà.
Àṣẹ.
Ìròyìn tá wa ń gbọ́ látojú ogun ni wípé àwọn ọmọ yẹn wà ní àlàáfíà. Àdúrà tí ká wá máa fi ran Bábílà lọ́wọ́ ni wípé kó rí ogun àjàṣẹ́gun jà, kó dẹ̀ kó àwọn ọmọ yẹn wálé láyọ̀ àtàláfíà. Lẹ́yìn náà bá ti wá délé nísìn, kẹ́ máa gbàdúrà sí Olódùmarè pé kí àwọn ọmọ wa kí wọ́n dé láyọ̀ àtàláfíà. Ẹ má ṣe wàhálà kankan mọ́, ẹ máa lọlé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ kílé.
Kílù orojú ó ráyè.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Kéku ó máa ké bí eku. Kẹ́yẹ ó máa ké. Ọdẹ. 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 Àkàndá. Ọdẹ. Ọdẹ. Ẹkùtà gèrè. Ọdẹ. Ọdẹ.
Bábílà, àwọn ọmọ ogun lù la fojú di wa nítorí pé àjọbìnrin. A sì fi yé wọn pé àwa nìyá wọn, àwa la bí wọn.
Ọmọ ogun Bábílà o.
Àwa ẹkùn tàgìjì, ẹkùn tí kì í jẹrọ ìkàsẹ̀.
Tani gbẹ́nà wojú ẹkùn o.
Ẹ wo òrìṣà, ẹni gbẹ́nà wojú ẹkùn láṣà wọn fẹ́, ẹni gbẹ́nà ẹ̀kọ́ lè wò.
Ọdẹ. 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 Ọdẹ.
Ló ṣòro. Kókó làwa ṣojú. Tọlọ́mọ kan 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 ló ṣòro. Kókó làwa ṣojú. Kókó làwa ṣojú. Kókó làwa ṣojú. Tọlọ́mọ kan ló ṣòro. Kókó làwa ṣojú. Kókó làwa ṣojú. Kókó làwa ṣojú. Kókó làwa ṣojú. Kókó làwa ṣojú.
Kí ló dé? Ojú olókun ò ní burú kọ́ má lè fẹ́rẹ̀ lábẹ́nú. Àwàlà wúlú ojú ọ̀run ò gbọ́dọ̀ wú kókó. Ọ̀nà ìgbàlẹ̀ kì í yá kùgìrì wọ̀ fọ́lẹ́gírí. Dífá fún olókun ṣe ní adé agbọ́dọ̀ jọba. Gbogbo mi làwọn òfólókun ṣe. Ebi àṣeṣeré, eku olóṣè, bí mọ̀rìwó bá yọ lókèrè Olódùmarè ní kọjú sí. Àtomi, àtọ̀gbàrá, ẹ forí balẹ̀. Ẹ lànà ẹ jẹ́ kọ́mọ owó lọ. Ẹ jẹ́ yìí ṣe.
Níwọ̀.
Ọ̀yá yí padà.
Ẹkùn tí kì í jẹ́rọ ìkàsẹ̀.
Ọ̀rẹ́ àbùlẹ̀ lódò, ọ̀rẹ́ àbùlẹ̀ lódò, ọ̀run òní àbùlà wádẹ̀.
Etufe, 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 Etufe dà.
Afẹ́fẹ́ gbẹ́wọ́ rìnrìn àjò.
Ìwọ, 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 ó yá, ẹ ká àwọn ọmọ yẹn lọ, ẹ lọ dáàbò bò wá, ó yá, ó yá, yẹ kó wá lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ó sì ṣe sùúrù, kí ni mú ọ?
Mo mọ̀ ṣe díẹ̀ díẹ̀ ni, ó mọ̀ ṣe díẹ̀ díẹ̀.
Bó ṣe ń ṣe wọn náà ní ṣe mí náà, sọ̀rọ̀ pa ara ń rò mí náà ni. Wọ́n jẹ́ ká ní àyè o. Pẹ̀lẹ́, sọmọ pa ara ń dùn mí náà, sọmọ pa ara ń dùn mí. Ó fi tèmi lẹ̀ mọ́.
Mọ̀ ṣe díẹ̀.
Kí á ló wà? Bó ló ṣe ń ṣe báyìí? Ó sì dára dá wa.
Ẹ wo ẹ̀yin èèyàn mi, ojú ogun lé o. Ojú ogun lé, ó burú jáì. Ṣe é rá àwọn ọmọ ogun Bábùlà? Ńṣe ló ń ṣòro bí agbọ́n.
Sógun ojú sì ló bá tó bá wọn ni.
Ọmọ òun lé o, wọn lé púpọ̀.
Sọ̀rọ̀ ìgbà tí Bábùlà àtàwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n ti fi lè wá kó àwọn ọmọ ní sàkáání wa, gba mo ti mọ̀ pé wàhálà ń bẹ. Ẹ wo, àfi bí wípé àlùjọ òun ni wọ́n. Ilé gbápá ilé gbẹ́sẹ̀. Àbọ̀ òru gbogbo ara mi.
Wo ọmọ tó yà lẹ́nu bá a ṣe rí i pé bógun ṣe ń lọ tá à ń jà lọ, tí sì ń rẹwà, tí sì ń rẹwà láwa kan láwa kan, mo rí i pé n tààrò òun kọ́ la bá. Kí ni mo ti yí wọ?
Gbogbo yín ẹ jókòó, ẹ jókòó kẹsì mi, ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ jókòó, ẹ pẹ̀lẹ́. Mo ti rẹ̀ yín àbí? Ṣé ẹ máa mọ́ mi? Ẹ máa mọ́ mi.
Ẹ dákun, ebi gidi ló ń pa èmi o.
Ebi ń pẹ́.
Àti èmi náà, bí a mo lè rẹ́kọ̀ọ́ àtàkàrà.
Ẹ gbé gbogbo ẹni sọ̀hún. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ kàn ń họ́ sí mi létí. Ẹ kàn ń dún. Kí ló dé? Ẹ fẹ́ pariwo. Ẹ fẹ́ káwọn ọmọ ogun ìlú ńlá kọ́ gbá yín. Tó bá gbọ́ òun gbariwo yín, wọ́n wá sí ibẹ̀, wọ́n wá pa yín dànù.
Ọ̀rọ̀fọ́, ọ̀rọ̀fọ́, kí ni gbogbo eléyìí náà? Ó dé ń dáyà já ọmọ. Bábílà ní ká dáàbò bò bá ọmọ, ó dé ń fẹ́jú mọ́ wọn.
Ẹ bóyá dáàbò bò wọn kọ́ ló ń gbọ́, bóyá ṣẹ̀rù bá wọn ló gbọ́. Ìka. Ẹ gbé ẹnu yín sọ̀hún. Ẹjọ́ yín kọ́. Òjò tó rọ̀ tó dẹyẹlé má dìyẹ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, irú yín, ẹ̀yin yìí, ẹ máa máa wọ ẹnu sí mi lára.
Ta ni ọ́?
Igbákejì Bábílà ni, tí mo lè pàṣẹ fún Bábílà kó
Páyé dànù fún mi ní kọ̀ọ̀kan tó dẹ̀ máa gbọ́ sí mi lẹ́nu.
Ẹ mi ò sí ń bẹ̀ o. Mi ò ní o má pàṣẹ tó o fẹ́ pa. Mi ò sí lára wọn o.
Òrófó, mi ò gbà ṣẹ́. Níbo ló ń lọ? Wọ́n ní ká dáàbò bo àwọn ọmọ yìí ni. Mo ń padà sójú ogun. Mo fẹ́ lọ ran Bábílà lọ́wọ́ láti pa àwọn ọmọ ogun húlù ńlá. Iṣẹ́ mi ti tán bí.
Bábílà ò nílò ìrànlọ́wọ́ rẹ̀, ó ní ká dáàbò bo àwọn ọmọ ni.
Àwọn kan ṣàfẹ́ kú ṣá. Ẹ ṣáà ń tọ́ mi ní sùúrù. Ẹ ń tọ́ mi ní sùúrù.
Elédùà, níbo lójú rẹ wà? Mo gba gbogbo àwọn ọmọ ọlọ́mọ là, mi wá rí ọmọ tèmi. Níbo gangan ni Ètùfẹ́ wà? Ètùfẹ́
Ètùfẹ́. Ètùfẹ́.
Babla.
Bá ń gbọ́mọ mi, bá ń gbọ́mọ mi. Tá a bá gbọ́pọ̀ lọ tí òjò kọ̀ọ̀kan, a máa ń gbé jùlẹ̀ ni. Gbọ́mọ mi fún mi.
Ẹ wọ òrìṣà, ẹ wọ òrìṣà. Ojú aládìyẹ làṣà tí ń gbọ́dọ̀ bọ́dìyẹ tí ò sí tí ó ṣe.
Bá ń gbọ́mọ mi.
Ẹ wọ òrìṣà, ẹ wọ. Ọ ò lè rí gbà. Ọ̀rọ̀ rẹ yé mi. Kàkà kíkú mọ́ jẹ gbèsè, á sì fi ṣàwádà.
Ọ̀run ìbá ṣọ̀jà ká lọ wẹ́rẹ́, ká lọ lówùrọ̀, kálé, kálé lálẹ́. Nítorí ìtàní, nítorí ẹ̀sùnfẹ́ ni o, tó rárá lọ ààrẹ máa bọ̀.
Ìbànújẹ́ ni kí ọmọ kú lójú ìyá ẹ̀. Ọ̀dájú ẹ̀dá ni Balógun Àṣàgídìgbì tó pa Ètùfẹ́. Ikú Ètùfẹ́ dùn mí gan. Fún ìdí èyí, Bábílà, jẹ́ ṣígun lọ sí ìlú Húlù ńlá.
Bẹ́ẹ̀ni.
Ká lọ pa gbogbo àwọn ọmọ wẹ́rẹ́ wọn dànù.
Bẹ́ẹ̀ni.
Òrófó àti gbogbo ẹ̀yin tó kù, àforóyoró kan kì í jẹ́ kó ró tàn. Ìjà agbára ni mò ń jà fún. Mi ìwà ní sọ pé nítorí ikú ọmọ mi Ètùfẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Ẹ wo, tó bá ti dàárọ̀ ọ̀la, ẹ jẹ́ ká dá gbogbo àwọn ọmọ tó wà nílé yìí padà sí ìlú Ìpèkèrè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lákàtà lọ ná, n wàá padà méjì.
Ọ̀run iná ṣọ̀jà ká lọ wéré, ká lọ lówùrọ̀, kálé, kálé lálẹ́. Nítorí ìtàní, nítorí ẹ̀tùfẹ́ ni o, tó rárá àrè máa bọ̀. Èdùmàrè gbà wá o lọ́wọ́ ogun àtẹ̀yìnjà. Èdùmàrè gbà wá o lọ́wọ́ ogun àtẹ̀yìnjà. Ta ni ká pè é?
Ta ni ká pè é? Ìlú ò fararọ, ìgbèríko ń dìde síra wọn. Èdùmàrè gbà wá. Ọba lágídí ní báwo ni sọ̀jẹ̀ ìlú ṣe jẹ́? Ìlú ò fararọ, ogun lọ́tún, ogun lósì. Elédùà gbà wá o. Èdùmàrè gbà wá o lọ́wọ́ ogun àtẹ̀yìnjà. Èdùmàrè gbà wá o lọ́wọ́ ogun àtẹ̀yìnjà. Ta ni ká pè é? Ó, ta ni ká pè é?
Balógun, ó mà dùn mí pé o jìnnà sáàfin Onípèkèrè o.
Èmi ló ṣẹlẹ̀.
Kó o wá wẹlẹ́yà ọmọ òfò, ọmọ àdánù akídanidání, ẹni tó rí ẹ̀ ò pé, tó wá du orí olórí títí tí àwòdì gbé tiẹ̀ lọ, tó joyè àtùpà tó ń taná fún gbogbo ayé tí ìdí tiẹ̀ dúdú. Gbogbo ọmọ tí wọ́n kó lọ nínú ìlú yìí pátápátá ló kó bọ̀ láàyè, òkú ló gbé tiẹ̀ dé.
Ó ti
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀dà ó ti fẹ̀mí ọmọ tiẹ̀ rúbọ fún ìlú Onípèkéré.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yóò lo ẹ̀mí ọkọ tiẹ̀ náà. Yóò sún lọ títí títí tí dórí òun alára fúnra rẹ̀, yóò fi ra ẹ̀rúbọ fún Pèkéré. Aláyé sì mọ ṣayé tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kọkàn mi wo bí n ti fọ́ lẹ́rán rè tí màá wo wọn àti kábíyèsí bàbá rẹ̀ tí wọ́n fi tira wọn wọgbó. Bẹ́ẹ̀ni, kankan mi.
Wo Balógun, kò kàn èmi fúnra mi gan pàápàá, jẹ́ ń tètè máa padà sáàfin.
Ọ̀dà bá Tètè máa lọ.
Kán tó máa wá mi. Ó dàbọ̀.
Àátún ríra, àátún ríra. Jagunjagun bọ̀, jagunjagun ẹgbẹ́ rẹ̀ yẹn.
Àṣà gidigbi lólórí ogun tiwa. Àṣà gidigbi lólórí ogun tiwa.
Ẹ̀yin bàbá o. Balógun Àṣàgídìgbì, ẹ̀yin kábíyèsí ní kí n sọ fún yín wípé kẹ́ ẹ mọ́ ọ lọ, pé àwọn ò fẹ́ rí yín, kẹ́ ẹ mọ́ padà sí bùbá yín.
Lójú ayé àbí lójú ọ̀run? Kábíyèsí náà wọn ò fẹ́ rẹ́ mi. Pẹ̀lú adúrú iṣẹ́ tí mo ṣe, mo lọ fi ojú winá ogun, kábíyèsí wá ń sọ náà wọn ò fẹ́ rí mi. Ẹ̀yin olóyè, àbẹ́ ẹ̀gbọ́n tó náà bá wí ni.
Balógun Àṣàgìdìgbì, kábíyèsí ó sọ bẹ́ẹ̀. Àkúkú joyè ó sàn ju mo joyè, ẹnu mi ò ká ló ná. Ẹ̀sìn alátọ̀sí òsì lọ́wọ́ òkóbó. Ó lọ sójú ogun, ó jagun ṣẹ́gun bọ̀ wálé, ó wá ní kọ́ bó yọnu sí ọ. Obìnrin lásán lásán ló lọ kojú lójú ogun. Ojú gbà mí tì fún ọ.
Ẹ mọ̀ wí báwọn mọ́. Bẹ́ẹ̀ bá rẹ́ni tó sọ fún yín pé òwú ò tẹ́rù, ẹ wí fún ẹ ní èyí tó fẹ́ fi fọ́nà nìkan ló mú dání. Ọkùnrin làdá o, ọkùnrin làkọ̀, ẹni tó mú dání ọkùnrin ni. Ṣé ẹ rẹ́ni ta lọ kọjú lójú ogun? Ọkùnrin ni o, ẹ má fojú obìnrin wò.
Balógun Àṣàgìdìgbì, àjágbọ́ràn má fẹ́ kọ́ tọ́nà fún wa, gbogbo wa la mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì. Olóyè, ó mọ̀ pé obìnrin ló lọ kújú lọ́hùn, ó sì rẹwà púpọ̀. Balógun ti yóò fẹ́.
Èmi eré kínajà fẹ́ mọ bẹ́kùn ṣe. Ṣé ẹ rẹ́ni ta lọ kọjú? Àjànàkú rẹ̀ kọjá mo rí nǹkan fìrí. Bàbá rìnrìn ẹja wípé àwòrán rìn. Ọkùnrin ni àpé kì í ṣóbìn.
Àṣàgìdìgbì, ṣé kẹ́mi gbọ́ mọ̀ràn? Bó o bá fẹ́ rẹ́ yọnú ọba, sọ di bẹ́ẹ̀ ṣe ń bá dání àátúngùn ni o. Kó àwọn ọmọ ogun rẹ lẹ́yìn, ẹ padà sójú ogun, ẹ rí i pé ẹ gé orí obìnrin, ẹ gbé sínú igbá, ẹ wá gbé fún ọba. Ìgbà àyùn lọ́ba lè yọnu sí ọ.
Ọba nìkan kọ́, inú àwọn olóyè gan á dùn, àmọ́ pé kò yóò fẹ́.
Àṣà gidigbi lọ́lọ́rí ogun tiwa. Àṣà gidigbi lọ́lọ́rí ogun tiwa. Àṣà gidigbi lọ́lọ́rí ogun tiwa. Àṣà gidigbi lọ́lọ́rí ogun tiwa.
Ìhàlẹ̀ lásán ni. Obìnrin àtẹ̀yìntọ̀ yí wọn mọ́lẹ̀. Yóò bá ṣe kó yẹ ilé bàbá kálukú ní kálukú ń jẹ èmi ọkùnrin.
Àjọṣe, ṣé ká ní pé mi ò rán ìyálóde ìyá rẹ, ká ní mi ò rán wọn sí ọ, bó o ṣe ní yọjú sí mi láàfin ni láti ọjọ́ yìí náà?
Ò purọ́ o, àfi òkè wù mí wá mọ́. Tí ó bá jẹ́ ti ìyá mi ìyálóde tó sọ fún mi pé òun pè mí pé kí n má jẹ́ kó gba ìlẹ̀kẹ̀ ní ọrùn òun, òun ló jẹ́ kí n wá.
Tó bá wọn, tó bá wọn ni.
Ojú bá ń lọ o.
Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi gan?
Ṣé o gbọ́ nǹkan tó ń sọ nípa rẹ̀ nílùú ni?
Ohun tó ń sọ ń pa mi nínú ìlú?
Bẹ́ẹ̀ ni.
Kí ni, kí ló ń sọ?
Wọ́n ní onígbéraga, wọ́n ní o jọra rẹ lójú, wọ́n ní ò kí ń bọ̀wọ̀ fún ẹnikẹ́ni.
Ṣé ọ mọ̀ pé àrẹ̀mọ ọba ni mí ni? Kò yí ọ. Lẹ́yìn bàbá mi nínú ìlú yìí, èmi ló tún kàn, èmi lẹ́nì kejì tó dá mi lójú pé tí bàbá mi bá lè gbéṣẹ̀ ní ọ̀la ọlọ́la yìí, èmi lọ bá yín, èmi lọ bá yín nínú ìlú yìí. Wá sọ fún mi, ibo ló ti gbọ́ rí pé ọba ń tẹríba fẹ́nìkan ni? Ta lẹ́ni yẹn náà níwájú ọba, ta ló bá ń tẹríba fún? Wo bó ṣe ń wò mí yìí, lẹ́yìn bàbá mi, mi ò bọ̀wọ̀ fún ẹnikẹ́ni nínú ìlú yìí. Kódà mi ò bọ̀wọ̀ fún ìyá mi. Ẹ wá rọ̀ mí sọ.
Kò tí ì tán síbẹ̀ o.
Kí ló tún kù?
Ṣé ó wá dáa bí bàbá rẹ̀ ti sígun lọ sílùú Ìpékeré, tí arúgbó bẹ́ńbẹ́, tí àwọn ọmọ kéékèèké sì ń bẹ́ńbẹ́?
Ó tó, ó tó, ó tóbi tó dé wọn. Wá, kí ló kàn ọ́? Ṣé ọ ti gbàgbé pé ọba ni bàbá mi ni? Àṣẹ lọba ń pa, ìran ọba kan kì í dábàá. Ohun tó bá wọn bàbá mi ló lè ṣe. Wo, wá máa lọ lẹ́yìn.
Àrẹ̀mọ, o ti ń bínú ni.
Wọn ò bínú, mo ní wá máa lọ lẹ́yìn.
O ti ń bínú.
Ẹ ṣọ́.
Olúwa mi o.
Ẹ bá ń sìn bọ́ta.
Mo lẹ́ máa máa lọ. Máa máa lọ, máa máa lọ. Má rí kókó ojú olúwa mi.
Ẹ ní sùúrù.
Máa wá máa lọ, máa máa lọ.
Àrẹ̀mọ.
Àrẹ̀mọ ló ń sọ̀rọ̀.
Kí máa lọ lé wa.
Ìdè máa máa lọ.
Bí mo ti ń lọ.
Ọ̀nà rí. Ẹ máa lọ lé. Olúwa mi o.
Ẹ̀yin dákun ọ̀rẹ́ mi Àjùmà, ọ̀rọ̀ ìyàwó rẹ̀ Bábúlà yìí ó yà mí lẹ́nu o. Pẹ̀lú adúrú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yín Ètùfè, bíi pé kò ikú rẹ̀ kàn tiẹ̀ tún kankan lára rẹ̀.
Ó dá yàtọ̀. Kí ló rí?
Ìwọ náà wo bó ṣe ń jó tó ń yọ̀ pẹ̀lú àwọn ọmọ àwọn ọmọdé.
Olùsí á sọ̀rọ̀ báyìí. Ikú Ètùfẹ́ dùn ún, ó dùn gidigidi gan. Bẹ́ẹ̀ ló sì dùn èmi gan tí mo jẹ́ bàbá Ètùfẹ́. Àmọ́ Bábílà tó ń wò yẹn, ọmọọba ni, olórí ogun tún ni. Ṣó wá rí gbogbo àwọn tó ń wò yìí? Òun ni gbogbo wọn gbójúlé, ó sì gbọ́dọ̀ dáàbò bò wọn kó sì múnú wọn dùn. Ṣó wá rí ti Ètùfẹ́? Elédùà tó fún wa ní Ètùfẹ́ yóò fún wa ní mi.
Ipò agbára àti ipò ọlá, èmi ò fi rẹ̀ tọrọ o, torí pé ó le.
Àìmọye ọba ló ti jẹ nílùú wúlò ńlá tí ò sí jà tí ò sí ta, tó jẹ́ ìfẹ́ la fi ń bára wa gbé papọ̀. Kí ló wáá dé ẹlẹ́dàá tó wá dé àsìkò tí a dá ńlá nílùú wàá rójú tí ò ráyè mọ́, ó wá dogun dọ̀tẹ̀. Ọlọ́run.
Kábíyèsí bàbá mi, ó ní ìbéèrè kan tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ yín.
Mò ń gbọ́.
Báwo Wo ni ilẹ̀ ìlú yìí ṣe jẹ́ gangan tí ọba Adánlá tí ò fi bèṣù gbẹ̀gbà tó fi ní dandan tó pàṣẹ pé ká kúrò lórí ilẹ̀ yìí?
Mo kárí, yóò dáa fún ọ.
Àṣẹ.
Ẹ orí bọ́mọdé ò bàbá tán, àmọ́ bá àròbá, àròbá sì ni bàbá àtàn. Àwo.
Kábíyèsí.
Dá ọmọ ẹ lóhùn.
Ògbójú ọdẹ ńlá ni baba ńlá wa Jófíà Ìpékeré. Ó ṣọdẹ dé húlù ńlá lọ́dún náà lọ́hùn. Kò wá sí bí igbó náà ti lè dí gágá dí gàgà tó, ẹ̀rù ò ní ba Ìpékeré kó tó tẹ́rí wọbẹ̀.
Kábíyèsí ọba wa ti ìlú ńlá, wọ́n ní ọmọ ẹni ò ní dáa títí káfíṣáyà. Àsìkò ti tó fún àmú ẹ̀bá láti lè mú ẹni tó wù ú lọ́kàn láti fi ṣe adé orí.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, olóyè Sabina, ọ̀kàrẹ̀. Ẹ ohun tó wí yìí, òun náà ni olóyè àbòsọ, àbí?
Bẹ́ẹ̀ ni kábíyèsí, àmọ́ ẹ̀bá ti pé jù láàfin lóòótọ́, ẹjọ́ mọ́kọ̀ wá.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣẹ̀rí tí n bá ní kò sún èmi náà, irọ́ ni mo pa. Èmi rèé, ẹ̀yin náà rèé, àti àwọn olóyè tó ń sí láàfin sìn. Ẹ bá mi pẹnu pọ̀, kẹ bá mi bá ọmọ mi àmọ́ ẹ bá sọ̀rọ̀, ẹ bá ń bá sọ̀rọ̀, ẹ bá ń bá sọ̀rọ̀ kó mọ́kọ wá sáàfin.
Ẹ mọ̀ finú mi, mo mọ̀ ọ́ jẹ. Kì í ṣe pé àwọn ọkùnrin yìí dẹnu ìfẹ́ kọ mí, àmọ́ mo wo gbogbo àgbà lọ́hùn yìí, kò sẹ́ni tí ń lè fi sọkọ nínú.
Kábíyèsí, kábíyèsí.
Ṣó ti gbọ́mọ mi lọ ni?
Ó ti lọ, ó ti lọ.
Ẹ mọ̀ wọ̀lú. Ẹ bá mi wọ́n mọ̀ mi àmọ́ ẹ bá.
Olóyè àbọ̀. Kábíyèsí, kábíyèsí.
Kí la ó ṣe báyìí?
Wà á gbà báyìí.
Wo bí òde ò bá dùn, bí gbẹ́lú ìlú ń rí, òṣìṣẹ́ ọmọ tálíkà kankan tí ó ròde ẹmu júfìá ìpékeré.
Kábíyèsí o.
Wọ́n ta mí lólobó, wọ́n ní akíkanjú àti ògbójú ọdẹ ní ọ èló jẹ́ wá bọ̀ ó yóò lè gbà mí lọ́wọ́ ẹbọra bara méjì àbàmì ẹ̀dá tí ń da ìlú mi láàmú. Ẹ́ gbà mí.
Wọ́n ta yín lólobó kábíyèsí. Mọ̀ ṣe o, ọmọ ọ̀lẹ́ lèmi. Kábíyèsí, aboyún mo sùn kọ̀ mọ̀ mọ́jọ́ lọ̀rọ̀ tèmi, èmi ọmọ tí ń jẹ́ alára méjì àbí kí lẹ mọ̀ tí pé yìí.
Wọ́n Júfìà, eléyìí ń ṣàbòyún o. Ẹbọra bara méjì gangan gan leléyìí. Gbà mí, ọmọ ti gbọ́mọ mi, obìnrin kankan ṣoṣo tí mo ní ó ti gbé lọ. Ó ti gbé lọ. Wọ́n bó ṣe ń pa kúkúrú ló ń pa gígùn. Wọ́n fẹ́ àbí ká kúkú fi úlù lálẹ́ ni kó tó wá pa gbogbo wa tán.
Èèwọ̀, kábíyèsí ọbaládé, irọ́ o, ibi tán ní kí gbégbé ọmọ gbé bẹ̀ ni ó gbé. Kábíyèsí, ọmọ ìsí lọ láyé obìnrin, ẹ lè ṣídìí kúrò lé bàbá ńlá bàbá yín. Ẹ wá gbọ́, sẹ́rẹ́ mi tẹ́ ń wò yìí, ọmọ ọ̀lẹ ni mí. Àmọ́ èròǹgbà mi tẹ́lẹ̀ ni wípé látọ̀la lọ, mo fẹ́ dẹ̀gbẹ́ lọ sígbó gégése tí ń bẹ ní tòsí òde ayé. Àmọ́ pẹ̀lú ìròyìn tí mo gbọ́ pẹ̀lú tẹ́ sọ yìí, kábíyèsí, mo tẹsẹ̀ dúró díẹ̀.
O ṣeun, o ṣeun.
Kí n lè rí idán àti àrà tí ẹbọra tẹ́ wí yìí tó fẹ́ pa. Kájọ wá wo kí ni ó ṣẹlẹ̀ kábíyèsí. Mo nígbàgbọ́ pé ẹni sídìí nílé bàbá yín.
Àṣẹ.
Kábíyèsí, ẹnu ojú ni ẹ mọ̀ lọ, ẹ rọ̀wọ́ mi.
O ṣeun, o ṣeun.
Àìdúgba rẹ nù.
Ẹ jẹ́ kí n wá nọ̀sẹ̀ síwájú.
Bẹ́ẹ̀ni.
Ẹ o ṣe o, Júfìà pékeré.
Èmi ni wọn.
Àjọ ṣe.
Ẹkùnrin mẹ́ta lẹ̀ ké sí.
O ṣeun.
Ó yá kábíyèsí.
Ilé ni wọ́n fi jó ọgbọ́n yín pa.
Ẹbọra, ẹbọra kẹbọra, ẹbọra ẹjọgbọn, ibi kì í ṣe lé rẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, àlejò ni ọ, ọ palẹ̀ mọ́ ẹrù ẹ kò ní ọmọ lọ ni. Bẹ́ẹ̀ ni.
Gbóúnjẹ wálẹ̀.
Àwọn ta ni?
Tó bá gbóúnjẹ wálẹ̀, ìmìnira ju àrùn.
Iná jó àwọn ta ni? Ṣé o sọ èmi di àwọn ará olù ńlá tó fi iná dẹ́rùbà? Èmi mo orúkọ tí iná ń jẹ́. Iná pupa gbẹ́lẹ́ jẹ́ iná tí òun jẹ́ ẹni tó dáa. Ìgbẹ́ padà iná tí ń jólé jókòó. Ó mọ̀ pé ọ̀rẹ́ àmùlẹ̀ tèmi níná. Ẹ bọ́ra kẹ́ bọ́ra, ẹ bọ́ra ìjọ̀gbọ̀n. Àánú ti ṣe tẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Gbà gbà sílẹ̀, túgbà túgbà gbà. Ká dá fún ọ láyé, ká dá fún ọ lọ́run. Ta ni ń tó dájá jù? Wọ̀kẹ̀ ilẹ̀ ìwọ ilẹ̀ pẹ̀pẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀, ẹbọra kẹbọra, ẹbọra àjọpọ̀. Ọ jẹ́ káwọn èèyàn sun àsùdọ́kọ̀ ká dá fún ọ.
Àṣé a máa kú.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Júbíà ìpékeré.
Èmi ọkùnrin mẹ́ta lẹ ké sí o.
Ó wí bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀.
Elédùmarè ni èmi kọ́.
Báńkì Dànsákì.
Dànsákì. Elédùmarè mọ̀ lọ ní ọpẹ́, òun ló ní Dànsákì o.
Ó wí bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀. Akíkanjú àti ògbójú ọdẹ tó sọ fún mi pé ó jẹ́ náà ló jẹ́. Kí ni burúkú yìí? Táyé rẹ̀ máa bàjẹ́ yìí.
Àṣẹ.
Ó ti bàjẹ́ tẹ́lẹ̀.
Kí ni tó pọ̀ mọ́ mi rè?
Ó ní.
Júbíà ìpékeré.
Kábíyèsí.
Ìyanu lọ̀rọ̀ rẹ o. Ìyanu ńlá. Ó ṣeun tó gba ìlú wa lọ́wọ́ kíní burúkú yìí. Ẹbọ kí la ó wàá fi kíní rádaràda yìí rú wa yìí.
Kábíyèsí, ẹ tó sì ń pọ́n lẹ́nu. Nígbà bá sọ pé ẹ fẹ́ mọ fún ilé ìbọ̀ pàǹtí lásán lásán. Bó ti wà yìí kò jẹ́ nǹkan kan mọ́. Erùpẹ̀ lásán jákujàku kan pàǹtí ni. Ẹ wò, ẹ jẹ́ kí wọ́n rè dáná sun. Wọ́n bá wa dáná sun tán, ẹ kó eru rẹ̀ rèé dà gbó kẹ́ dà á tán.
Èmi fẹ́ lo eru ẹ̀.
Lọ́ba tán. Ẹni tó bá wù yẹ fi ṣe, kò jẹ́ nǹkan kan mọ́.
Ó yá, ẹ̀yin náà ti gbọ́ kí n tó gbọ́. Ẹgbẹ́.
Ọba wúlò ńlá. A ti ń wá ọ. A ti ń wọ̀ ọ.
Lórí àpèkéré.
Kábíyèsí.
Mo ní kó bá mi wọ̀ ọ́. Ìgbà tí mo ní kí àwọn olóyè kan wá ọ fún mi, wọn ní ò rí ọ. Ni mo sì ní èmi fún alára mi jẹ́ ń tẹ̀lé wọn.
Kábíyèsí.
Pé a gbọ́dọ̀ wá ọ rí.
Wọn ò lè bá mi lè. Torí pé mo sọ fún yín lọ́jọ́ sí i, mo ní wípé ìrèké ò ní bùdó, erin àrègbó, ẹfọ̀n ó rọ̀dàn. Kábíyèsí, èmi ti ṣetán, mo fẹ́ mọ tẹ̀síwájú nù.
Ó dáná dúdú àìkékeré tó o bá wá kó òun àyìn, ibo ló wá ń rè o?
Ẹ wo bí ẹ má jẹ́ n parọ́ fún yín, orí ló mọ bí ẹsẹ̀ ń rè o. Yìí tí mọ ibi tí mò ń rè báyìí. Ṣé bí mo rìn dénú ìlú yìí náà ni? Mo sì rí wípé ẹran pọ̀ nù gbòǹbí. Mo jókòó síbí, mo pẹran, mo tẹran. Mo tún wá tún ní tasẹ̀ àgẹ̀rẹ̀ síwájú. N bá tún rí bòmíì náà tó tún rẹ̀ jú báwọn. Kí n tún débẹ̀, kí n wẹ́ran pa, kí n ta ẹran, kí n ṣòwò ajé mi ń bẹ̀ ló bá tán. Ẹ wo kábíyèsí, ẹ mọ̀ jẹ́ ń dúró pẹ́, á tún mọ̀ ríra, á nípàdé ayọ̀.
Irọ́ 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 irọ́, jújẹ́ pékeré mo ti lọ. Ohun tó ṣe fún wa nílùú wa yìí lágbára. A ti mọ́pa rẹ, ó sì gbọ́dọ̀ nípa nílùú yìí. Sórí tó o bá dọdẹ lọ sí ìgbèrí òkun, tó o sì dọdẹ lọ sí ìgbèrí ọ̀sà, títí dé agbede méjì ayé òun ọ̀run, mo fẹ́ kó o máa fàbọ̀ sílùú wa.
Kábíyèsí.
Sórí torí mo fẹ́ kí àwọn àrọ́mọdọ́mọ rẹ àti tèmi kọ́ mọ̀tàn rẹ nílùú wa yìí. Bẹ́ẹ̀ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Nítorí náà, sórí láti ìdí òrùn lọ́ọ̀kan Títí dé ìdí ìràwọ̀ lọ́hùn lọ́hùn. Ó jẹ́ tiọ̀ láti òní lọ.
Yóò pọ̀, èmi nìkan.
Àìwọ nìkan.
Ó pọ̀, olóyè.
Yóò
Kí ló pọ̀ ń bẹ́ẹ̀? Kí ọba Olúwa kó fún ọ ní gbogbo ìlú yìí, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ. Fún nǹkan tó ṣe fún ìlú wa yìí, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ jù bí àpèkéré.
Kábíyèsí o.
Yóò yẹ ọ́ o.
Kábíyèsí o.
Tá ń pàtàn fún ọ torí mo rí mo kó àmọ́ lápèjúwe.
Èmi ti bá ìtàn, mo sì ti bá àrọ́bá, àrọ́bá bàbá ìtàn nípa ìlú mi Ìpékeré àti ìlú yín. Ọba Dánlà, ìbá wá dáa kẹ́ ẹ tún èrò yín pa, kí ẹ gbẹ́sẹ̀ kúrò lórí àṣẹ tí ẹ pa.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Àbẹ́ wa ra ń kalẹ̀ ni oríṣiríṣi bèbè Àbẹ̀bí, Àbẹ̀bí ń dáná, bèbè rẹ̀ tún yeruku níwájú ta ni? Dákun, tí wọ́n bá sá ọ wẹ́lẹ́wẹ́lẹ́, tí wọ́n sọ ọ kéékèèké, sọ ọ kápẹ̀rẹ̀ kan ni àìrákàbàgàjà, ṣé bíi tàpótí ni? Níwájú èmi ọba ńlá ló ti ń lérí. Ó mọ̀ ṣètò borí mi ńlẹ̀ o, ǹbá ní kílẹ̀ lanu kó gbé ọmọ lóye. Bẹ́ẹ̀ ni, padà lọ sílùú yín, kó o ní mo ní òfin mi ò yí padà, pé mo ní kí wọ́n kúrò lórí ilẹ̀ baba ńlá baba mi. Bẹ́ẹ̀ ni.
Ọba tiwa, ẹ ń wo kó máa lọ ni, ẹ bá má ti jẹ́ kó lọ.
Olóyè, ọba wa ló fún láyé jẹ. Àìrórun sùn ajá ọrùn, ó yẹ kó jẹ́ abẹ́ orí ẹ̀ ká fi ránṣẹ́ sílùú wọn ni.
Ó tó. Bójò bá ń rọ̀, ìrì kì í sẹ̀, bírì bá ń sẹ̀, òjò kì í rọ̀.
Ọba Dánlá ó ti pe ogun, ó sì rán kórí ogun. Balógun Àṣàgìdìgbì ti pe ìjà, ó di dandan kí n gbé iná wojú ẹ̀. Ẹ ó ṣàmọ̀ bá ṣe máa ń ṣe. Mo fẹ́ lọ nísìn, wàá wá jókòó sídìí ìkòkò yìí. Bójò bá ń rọ̀, kódà kí ilé máa jó, kí àrá máa sán, kí ìjì máa jà, kódà kó rí kìnìún. Dákun, mo bẹ̀, má jáde o. Mo bẹ̀, yín náà gbọ́dọ̀ kú nídìí kòkò yìí.
Babla, Babla, ó ti mọ bí n ṣe mọ́ ń ṣe. Ikú kì í pẹ̀ta lójú ràn. Ọlọ́ọ̀rẹ́ ọbọ̀ọ̀rẹ́ digbí ni mo wà lẹ́yìn rẹ̀. Ẹ oya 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 oya, ọlọ́ọ̀rẹ́ ọ sì bọ̀ọ̀rẹ́ bẹ́ẹ̀ni.
oya oya, mo dé tán.
Ikú ní bẹ́ni lórí ọmọ ògégé.
Ikú ní bẹ́ni lórí ọmọ ògégé.
Ìrókò àlùjù ní dẹ́rù bàgbà.
Ìrókò àlùjù ní dẹ́rù bàgbà.
Òjò èsì ọ̀rọ̀ kó poró asín jẹ.
Òjò èsì ọ̀rọ̀ kó poró asín jẹ.
Ikú lajá. Ikú lajá. Ọ̀rúnmìlà lẹ́kùn.
Ọ̀rúnmìlà lẹ́kùn.
Ikú ò ní jámọ́ lẹ́yìn ẹkùn pàjẹ́.
Ikú ò ní jámọ́ lẹ́yìn ẹkùn pàjẹ́.
Gbogbo ọmọ takara bá kó epo ní kó padà.
Gbogbo ọmọ takara bá kó ní kó padà.
Aláìrè.
Aláìrè. Ọ̀kàrẹ̀. Ẹ wò ó, wọ́n ní iná ìṣìṣì kì í jóni lẹ́ẹ̀mejì o.
Bẹ́ẹ̀ni.
Ogun ti wá yọ̀dà báyìí o. Mo ní ogun ti yọ̀dà báyìí o.
A ti ṣetán.
Ṣé ẹ ti ṣetán àti jagun?
A ti ṣetán.
Ẹ ti gbáradì àti jìjà?
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ rántí pé mo bí yín lọ́jọ́ sí lógun tá a jà lọ, mo pé tọlọ́mọ kan ló ṣòro.
Kókó làwa ṣojú.
Ní báyìí, ogun ọ̀tẹ̀ yìí, àjàṣẹ́gun àjàṣẹ̀tẹ̀ ni o. Kí gbogbo wa yá agbáradì. Àbí ààrẹ ni tí ẹ̀rù ogun ń bà nù wa? Bóyá ààrẹ ni tí kò wù kó tẹ̀lé wa lọ sójú ogun, bóyá ààrẹ ni tí ń ṣòjòjò ogun, kó tètè wí o ká tó kúrò.
Bàbá, ẹ̀rù ń bè mí torí pé ẹni orí yọ̀dílé lógun àkọ́kọ́ tá a jà. Ẹ dákun bàbá, ìyìn lérò pé nípa yín lélẹ́yìí.
Ta ló tún kù?
Ẹ ṣeun bàbá, ṣe rí ọ̀rọ̀ èmi àti Àdìgún ó fẹ́ papọ̀ bóyá nítorí wípé àwa méjèèjì à níyàá mọ́. Ṣe rí ẹ̀yin àgbà náà lẹ sì sọ wípé ẹni ò bá níyàá kì í dípò ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá yọ̀ǹda wa.
Ẹ̀rọ Olódùmarè, ẹ gbọ́ bí ẹni tí ò níyàá kì í dégbò ẹ̀yìn. Ẹ̀yin méjèèjì ò níyàá láyé mọ́ tí yóò ṣètọ́jú yín.
Kí wá ló yẹ ká ṣe báyìí o? Àbí ṣé a ní rán wọn lọ báyà wọn kó lè mọ ṣètọ́jú wọn lájùlé ọ̀run?
Wọ́n fẹ́ jọ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ abọ́rẹ̀, ọ̀rọ̀ àbọ̀rà, ànàmútọ̀gà, ìtọ́ta bá tún sílẹ̀ ò padà sẹ́nu mọ́. Ẹ dẹ́kun, ta ni ẹ̀rù ogun tún bà nù yín o? Mo pé ta lẹ̀rù ogun tún bà? Tọ̀lọ́mọ kan ló ṣòro.
Kókó làwa ṣojú.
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 Àyùn lọ, àyùn bọ̀ lọ́wọ́ yẹnu, wàá lọ rí, wàá bọ̀ rí. Àyùn lọ, àyùn bọ̀ lọ́wọ́ yẹnu, wàá lọ rí, wàá bọ̀ rí. Àyùn lọ lọ́wọ́ yẹnu, wàá lọ rí, wàá bọ̀ rí. Àyùn lọ.
Mo kí gbogbo wa lọ́kọ̀ọ̀kan, mo kí wa múlélé, mo kí wa múdẹ̀rọ̀. Yorùbá bọ̀, wọ́n ní nagijẹ òṣùṣù ọwọ́ ní gbálẹ̀ mọ́ o. Balógun Túgà, ọ̀rọ̀ Bábúlà ọmọ ẹ̀ ò ní mo tún fẹ́ gbé kalẹ̀. Wo ọmọ rẹ ni ògbówé tí mo pa bóṣùṣù ọwọ́ ní gbálẹ̀ mọ́, ká ṣera wa lóṣùṣù ọwọ́ lọ́kàn, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, kógun kó wọlẹ̀, kọ́tẹ̀ kó wọgbó. Ànìkan rìn ejò, òun ló ń jẹ́ wọ́n máa pe jò bẹ́ẹ̀. Bọ́ká bá ń lọ wájú tí ṣèbé tẹ̀lé, ta ni bàbá ńlá ẹni wọ́n bíire, ọdẹ tí wọ́n bíire tí ó yàgàdà tí ó lóun fẹ́ pejò, ta lálẹ́ ní kó ro. Ẹ má jẹ́ ká fi béjò ṣẹ́gun ká fi dáná ilé òjò. Ta lálẹ́ ìlú yìí òun ní kó ro kí wọ́n má kó gbogbo alẹ́ rú tán. Dákun.
Kábíyèsí, adé ó pẹ́ lórí.
Àṣẹ.
Bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Gbogbo wa la mọ̀ wípé ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀ kan náà. Kábíyèsí, gbogbo ìlú Ìpékeré yìí ńlọ́mọ̀ pé Bábúlà olórí ogun ìlú yìí ni. Ẹ jọ, ṣé mi Balógun Túgà yìí kí n wá jẹ́ kan lára ọmọ ogun Bábúlà ni? Wọ́n ní kò ní burú kí baba ló dọwọ́ ọmọ òun lọ́rùn. Kábíyèsí, kàkà kọ́wọ́ akàn rẹ̀yìn yóò yàmọ̀ kán dànù ni. Ẹ̀yin ò ṣeé ṣe kábíyèsí.
Balógun Túgà, a ní ká pawọ́pọ̀ ká jọ jẹyìn ìwú. Ẹnìkan ló lọ̀gá, àgbà ò sí ìdí ọ̀kẹ́rẹ́. Ọba sowọ́pọ̀ pẹ̀lú ọmọ tá à ń wí yìí, Elédùà ló gbéṣẹ́ rán, kì í ṣe ìmọ̀ ẹnìkankan nù wa.
Tèmi ni pé ẹ ṣáà máa fọ̀tẹ̀ bá ohun tó dáa jẹ́, ẹ má fọ̀tẹ̀ bá ohun tó dáa jẹ́ o.
Ẹ̀gbọ́n aráàlú Pékeré, ẹ mọ́ fi nù mí, mo mọ̀ jẹ. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá fẹ́ kí n dá sọ̀rọ̀ yìí, kábíyèsí, ẹ jẹ́ kí Bábúlà ò gbọ́ wípé èmi Balógun Túgà nínú ìlú Pékeré yìí, mo wípé àtòun àtàwọn ọmọ ogun rẹ̀ kí wọ́n padà sí bùbá. Pẹ̀yìn ti jẹ́ náà. Kábíyèsí, n ò sì gbọ́dọ̀ gbọ́ pé Bábúlà àtòun àtàwọn ọmọ ogun rẹ̀ wọ́n rìn káàkiri gẹ́gẹ́ bí ológun nínú ìlú yìí. Bẹ́ẹ̀ ò ti jẹ́ nù.
Kábíyèsí, kábíyèsí, ṣé ẹ fẹ́ máa fi ọmọ yín kẹ́ gbogbo aráàlú ni? Ẹ jẹ́ kí Balógun ṣiṣẹ́ ọwọ́ rẹ̀.
Kì í ṣe pé kábíyèsí fi Bábúlà kẹ́ ẹnikẹ́ni, àmọ́ bó ṣe wẹlẹ́dùà ló ṣe ṣe Bábúlà.
Ah. Ah. Wo yọ gbà wípé àtàrí àjànàkú ńlọgùn tí ń bọ̀ yìí kì í ṣẹ́rù ọmọdé. Balógun àṣàgìdìgbì alamẹ́ rẹ̀ ti kàn mí lá wípé ó ń bọ̀ wá jẹ́ lórun. Mo sì ti rán ni sọ fún pé ẹ̀yìn rẹ̀ mọ́ wa o, ẹ̀yìn rẹ̀ mọ́ wa o. Ó sì ti ránṣẹ́ sí mi pé kí n fọkàn balẹ̀, ogun ò ní délé mi. Èmi náà wọ́n bíjì bá jà ní wá tọ́jà lẹ́yìn ń ṣe ní dátòrì sí torí pátòrì igi ọ̀wọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Balógun, ó kúkú mọ̀ wípé ẹ̀yìn rẹ̀ mo wà tí ẹni mò ń ṣe.
Màmá.
Kó tó di pé ogun dé, yín tètè ya kó dúkìá mi tó wà láàfin mọ́ bọ̀ lọ́dọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni.
Ọmọ bọ̀. Fọkànbalẹ̀, kò sí ohun tí ó ṣe ọ́.
Mo jẹ́rìí.
Ó mọ̀ pé mi gan-an ní jẹ́ kí nǹkan ṣe ọ́. Èmi Balógun Túgà ńlẹ̀ yìí nílùú onípèkéré yìí.
Ó burú jù.
A máa jógun àkọ́kọ́ tí mo jà nínú ìlú yìí. Àwọn afibisólóore èèyàn. Jẹun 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 jẹun.
Dúró dúró, ah ah dúró náà, ohun ìjà rẹ̀ dà, ó ti jọ ohun ìjà nù, wò ó tiẹ̀ ti bọ́ ọ, gbogbo bàbá wa dùn yọ̀ ńkọ́.
Ṣàgóńbúgò tiẹ̀ dà.
Ohun rẹ̀ ta ló wá jí ohun ìjà tí mo gbé dání? Mo gbé dání, mo fi ń lé ọbọ.
Sọ fẹ́ gbọ́, èmi ju tèmi nù ni.
Ó jọ ohun ìjà
Ó ti sú mi, ẹni orí yọ ó dilé.
Ká má tanra wa jẹ, àwọn eléyìí ń rò pé èèyàn ni wọ́n o.
Wọn ò tiẹ̀ ń ṣe èèyàn ni, àlùjọ̀nú ni wọ́n. Sórí ibi tó nágbára dé, wọ́n dàbí ìjà lọ kí wọ́n yíyàn lé èékánná lásán.
Ọ̀hún lẹ̀rọ ẹ̀.
Lẹ̀rọ ni. Sórí kò dá lójú pé agbára èèyàn ni wọ́n ń lò, agbára àlùjọ̀nú ni wọ́n ń lò.
Wò ó, má wà dé ká pẹ́ lórí míkímí, kẹ́síkẹ́sí má wà bọ́ wà ń bẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì.
Fẹ́ni tó gbódó mi. Ta ń dì lẹ́sẹ̀ mu.
Ẹ dúró bẹ́ẹ̀. Ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan ní tó lóhùn. Ẹ ti fojú kàn wá lónìí. Ẹ fojú kan kú. Ẹ fojú karùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ogun bá bíà o. Àwọn ẹlẹ́kùn tágìjì, ẹkùn tí kì í jẹ́rọ ìkàsẹ̀. Ta ló gbé náà wojú ẹkùn o? Ẹ wọ òrìṣà. Ẹni gbé náà wojú ẹkùn láì ṣàwọ́fẹ́. Á dẹrù akọlẹ̀ wò. Ẹ bò wọ́n.
Obìnrin bí iná.
Ẹ pa wọ́n kọ́ máa lọ.
Ẹni kò mọ̀, ẹni mọ̀ kọ́, ó ti rẹ̀ ọ́.
Wọ́n ti kú tán. Bẹ́ẹ̀ni. Ẹ yàtọ̀.
Obìnrin wàwà owó.
Àyùlọ àyùbọ̀ owó jẹ́nu wà lọ rẹ wà bọ̀ rẹ, àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu wà lọ rẹ wà bọ̀ rẹ. Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi, talili, ọkọ mi, fọkànbalẹ̀, fara rẹ balẹ̀.
Talili.
Ètùfẹ́, Ètùfẹ́ ọmọ wa.
Ètùfẹ́ ti kú.
Ètùfẹ́ òkú. Àṣé ìṣíjú lásán ló gbé lé mi lọ́wọ́ tẹ́lẹ̀ tí mo rò pé òkú Ètùfẹ́ ni, àmọ́ wọ́n fi pamọ́ ni o, ibi tí wọ́n fi pamọ́ sí ni mo ti rí i.
Ètùfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ètùfẹ́ òkú.
Ètùfẹ́ òkú.
Bàbá mi, mi kú.
Ètùfẹ́ ọmọ mi.
Bábílà! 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 Bóde o!
Ọjọ́ tá a bá porí orò lóró ń gbọ̀nà, ọjọ́ a bá porí àparò òun akẹ́ ajáko. Jáde Bábúlà, èmi àṣà gidigbi ni mo dárúkọ rẹ. Gbóhùn mi kò gba tèmi wí, ibikíbi tó o bá wà, mo fẹ́ kó o bóde. Jáde Bábúlà. Èmi àṣà gidigbi ni mo porí rẹ. Ìwọ ó rò pé ó lè ríbi tá sí, ó ti gbàgbé pé kò síbi tójú Olódùmarè tó. Ìwọ ọ̀bàyéjẹ́, ó dà yín rú, ó dọ̀hún rú. Mo lé gòkè, mo lé fò, mo lé tàpá, mo lé bún. Gbogbo ayé ló ń pọ́n wọn ní ẹranko bí erin ò sí nígbó, ẹyẹ bí ọ̀kẹ́ ò sí lọ́nà. Ó ti gbàgbé pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tíyàwó rẹ̀ ó lọ́ta tó pọnmi tó ní jẹ níbẹ̀. Ọjọ́ ọjọ́ òun ló dé yìí o. Wọ́n kẹ́kọ̀ọ́ wọlé ọ̀rọ̀ ayé mọ́ lónìí.
Padà, kò sí nǹkan kan tó lè ṣe fún mi.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹni bá pé kí láṣẹ láṣẹ wọn. Ẹnìkan ní kí ni erin ó ṣe, erin ṣe bẹ́ẹ̀ ó wọgbó. Wọ́n ní kí ni ẹ̀fọ́ ṣe, ẹ̀fọ́ ṣe bẹ́ẹ̀ ó wọ̀dọ̀. Ó ti gbàgbé pé béèyàn bá fojú kékeré werin lè rí gbé lọ. Èèyàn tó fojú kò gáwò kèlòkè ń kàláyà, ìwọ tó fojú àná wò kú, ẹ̀pọ̀ aṣọ tó tí ó bọ̀ láṣọ. Ilẹ̀ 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 pẹpẹ wọlé ìràwé òdájọ́ lè ó sùn lọ. Ilẹ̀.
Babla! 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 Babla!
Ẹni ó bá rí òpin.
Má jẹ́ kó mi tún fi lọ.
Balógun! Balógun aṣágídìgbì.
Èmi nu, èmi ti mẹ́lẹ̀ lọ. Nítorí òrìrì tó bá pé aríhun là á rí, èyí tó bá pé amọ̀rí wọn ẹnìkan rí.
Ọmọ mi! Ọmọ mi dà! Ẹ tún fẹ́! Balógun! Babla! Babla, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ajuma! Ajuma, kí ló ṣe ń ta? Kí ló ṣe ń ta? Ó fi inú abẹ́ ìkòkò sílẹ̀. Ó wá rújọ́ bí báyìí. Ta ni wọ́?
Olórí.
Ẹ. Òpònú ni ẹ́, akídanidání, agùnmánìyè. Ẹ̀yin méjèèjì, orí yín ò pé, ẹ ní ìròrí. Ìwọ ṣe bá ní kó má kúrò ń dínà, kí ló kúrò ń dínà? Àṣírí ẹ̀yin méjèèjì ti tú. Ọmọ yín Ètùfè tó ti kú tipẹ́tipẹ́, ṣó yẹ kí ìwọ gbàgbọ́ pé òun nìyẹn? Tí kì bá ṣe pé orin dìn, ò lójú inú. Ẹ wo Balógun Àṣàgídìgbì ń bẹ lójú ogun tó ń jagun bí àrìrà, ó ń jagun kíkankíkan. Ìwọ, ìṣújú lásán ló jẹ́, òpònú. Bábùlà, omi tán lẹ́yìn ẹja rẹ̀.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Mi ò mọ̀. Irú kí lélẹ̀? Irú àṣìṣe wo lélẹ̀? Irú àṣìṣe wo lélẹ̀?
Má ṣe yọnu. Ṣẹ̀kẹ̀rẹ̀ mi dà! Ṣẹ̀kẹ̀rẹ̀ mi dà! Ṣẹ̀kẹ̀rẹ̀ mi dà! Wọ́n wọ́n.
Kí ni ń pa mí lọ́mọ ogun? Gbogbo ọmọ ogun náà ti kú tán. Olórí ogun ti rọ̀rùn. Níbo lè wọ́ ti wá?
Ọmọ pọ̀ sí.
Níbo? Èèwọ̀ òrìṣà, èèwọ̀ òrìṣà, èèwọ̀ òrìṣà. Òní ni wọ́n fàjà síta, ọ̀la wọ́n fàjà síta, ọ̀túnla wọ́n fàjà síta, ẹnu ẹnu là á. Níbo? Akàn tó ní wọ́n pa mí ò lórí, ejò tó ní wọ́n pa mí ò lẹ́sẹ̀, ọ̀pọ̀lọ́ tó ní wọ́n ṣe mí ò lórùn. Òdìjọ́ ẹ̀ bá lọ́mọ lẹ́yìn ejò kẹ́ ẹ tó lè rí mi mú.
Dáríjì mi, àbámọ̀ a ò ṣe àṣetán ó dáa pọn.
Tọmọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá ẹ̀ àgbọ́gbọ́n sísìn, àti wọ́ àti balógun ìlú wa àti olórí ọ̀dàlẹ̀ tó wà láàfin bàbá mi tẹ́ ẹ jọ gbìmọ̀ pọ̀ láti bà agbára mi jẹ́ láì mọ̀ pé ó kù síbì kan.
Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn ọmọ ogun ẹ, kò ní dá fún gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó kọjọ. Ìwọ ọ̀rọ̀ pọ̀ lè pa Bábla, ọ̀rọ̀ pọ̀ lè bá agbára ẹ̀ jẹ́. Irọ́ ni, kò ṣe tú, kò ṣe bàjẹ́, ó lè ṣe kankan.
Òròfó ó sì ń bẹ láàrin wọn. Ah! Ayé àlè bá fi ṣe imú mọ̀ níkà o. Olórí, ẹ ṣé, mo dúpẹ́. Arábìnrin, wo fi ọkàn ẹ balẹ̀ o pẹ̀lú gbogbo ohun tí olórí sọ. Òdodo ọ̀rọ̀ ni o, mo sì fẹ́ kó mú lò. Ṣó wá rí ìlérí tí Balógun Túgà ṣe fún ẹ? Gbogbo ẹ̀ pátápátá la máa mú ṣẹ tí kò ní dín ẹyọ kan. Yàtọ̀ sí ìlérí tí Balógun Túgà wá ṣe, ṣó wá rí èmi alára, mo fẹ́ ṣe ìlérí fún ẹ. Ṣó mọ̀ pé ìlú wa yìí, Úlù ńlá, ìlú tó lókìkí ni, ìlú tó lórúkọ, ìlú tó lágbára jù ní gbogbo orílẹ̀-èdè ni. Ó wá rí nílùú Úlù ńlá yìí, màá wá kọ́lé fún ẹ, màá dẹ̀ tún ralẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ti ṣe gan-an ni wọ́n wí ọ̀hún.
Olórí, wọ́n fún mi nílé.
Bẹ́ẹ̀ ni.
Ní Húlù ńlá. Ah! Ṣé kò ń ṣe wípé tí n bá ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ tán, ohun máa yí padà?
Ah! Àwa ò ń ṣe bẹ́ẹ̀ nílùú tí wá ń bí o. Rárá o, tí àwa bá ti ṣàdéhùn, ó di dandan káwa mú àdéhùn ṣẹ. Àwa kì í dàyàn bá a ṣe ń fẹ́ kí èèyàn dà wá. Ó dáa, jẹ́ ká ti ibì kan bẹ̀rẹ̀. Gba eléyìí. Owó ìrìn ẹsẹ̀ lásán leléyìí.
Mo jẹ́rìí.
Èmi nìkan tó.
Mo sọ fún ẹ.
Gbogbo ilé.
Yún kéré.
Kẹ̀dẹ̀ máa wá wò ó, àṣírí agbára Bábla kò ń ṣe nǹkan tó le. Bábla nílé agbára kan tí kòkó ńlá kan wà ńbẹ̀, tí iná ò dẹ̀ gbọ́dọ̀ kú lábẹ́. Tí iná bá ti kú lábẹ́ kòkó yìí, agbára Bábla ti tán.
Arábìnrin, ibi tí iṣẹ́ ti wà lọ́wọ́ ẹ nìyẹn. Ìwọ ló mọ ilé agbára, ìwọ ló mọ ìkòkò tí náà ò gbọ́dọ̀ kú nídìí ẹ̀, ìwọ náà ló gbọ́dọ̀ mọ bí iná ṣe máa kú nídìí ẹ̀. Ìwọ ni kò lọ bá wa paná náà.
Èèwọ̀! Àtàrí àjànàkú ni, kò ń ṣẹ̀rù ọmọdé tèmi. Kò sẹ́ni tó lè paná lábẹ́ ìkòkò Bábla. Àyàfi ọkọ Bábla.
Ọkọ Bábla.
Bẹ́ẹ̀ ni. Bábla, Bábla, dáríjì mi. Ìwọ bàbá yìí, ó ní kú rẹ o, ó ní bá tèmi jẹ́. Ah, Bábla, wọ́n tàn mí ni, ṣàánú mi.
Òrófó níwọ, imú mà níkà ní tòótọ́ o. Ní ìwọ tí mo fọkàn tán, ó wá pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ẹni bí láti bà tèmi jẹ́. Ìyá mi rẹ̀ sọ tó o, àmọ́ kò yé mi ni, kò burú látòní lọ, Iṣẹ́ ọwọ́ rẹ yóò máa tọ̀ ọ́ lẹ́yìn.
Ìránṣẹ́ tẹ̀rọ. Bàbá. Oh,
Ọbàdá ńlá tí ó lù ńlá, olórí gbogbo àgbàlá ọ̀run, ǹjẹ́ o ti gbọ́ pé àṣà gidigbi olórí ogun rẹ ti ṣubú sójú ìjà?
Bẹ́ẹ̀ni, mo ti gbọ́. Iná ti jó lóko, mọ̀jà láti délé ròyìn. Àmọ́ kí ló tún kù tá a fẹ́ ṣe? Ẹni tá a bẹ́ lórí tó tún jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó ṣe ju ká tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ? Ẹ̀bẹ̀ òun làwa ń bẹ̀. Gbèbúrẹ́ jẹ́ lọ́wọ́ wa, ṣàforíjì fún wa, dáríjì wa. Gbèbúrẹ́ kò ló bí omi, gbèbúrẹ́ kò jẹ́ bí ọkà lọ́wọ́ wa. Àwa náà ti mọ̀, ó ti hàn gbangba sí wa pé ó ti ṣẹ́ ìlú wa ní eegun ẹ̀yìn. Nítorí náà ẹnu wa ò tọ́rọ̀ mọ́, àforíjì ẹ̀ṣẹ̀ là ń béèrè.
Padà padà, ó ti kọjá ìdáríjì ẹ̀ṣẹ̀ sórí láàrin èmi àti ẹ àti ìlú yìí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Babla, má ṣe bó ṣe tó. Dákun, a fẹ́ kó fi èdè nú, kó fi èdè kùn, kó fi èdè gbẹ̀dugbẹ̀du ara. Dákun, wọ́n ní bọ́mọdé ọba mẹ́wẹ́lẹ́wẹ́, tí ọba mẹ́wẹ́lẹ́wẹ́, á wà jẹ́ ẹwẹ́ sọ́tún, á jẹ́ ẹwẹ́ sósì. Ní tí òye wa tẹ́lẹ̀ òtijọ́ òye wa, dákun. A fẹ́ kó o sinmi ìjà, a fẹ́ kó o sinmi ogun, jẹ́ kó gun ó mí, kó jẹ́ kó gun ó sinmi, dákun. Ìdá ogun tí ń bẹ lọ́wọ́ rẹ̀, a fẹ́ kó o dorí rẹ̀ kodò, kó o yé jà mọ́. Dákun, wọ́n ní bọ́mọdé ọba bá tàn, yọ bá àròbá, àròbá sì ń bá bá tàn. Ní tí òye kábíyèsí wa tẹ́lẹ̀, ó ti wá yé wọn wáyé. Wọ́n gbogbo àwọn olóyè pátápátápátá àti kábíyèsí gangan fúnra wọn, àti foríkorí àti fikùn lukùn. Wọ́n ẹ̀tọ́ tó yẹ ká máa fún yín tẹ́lẹ̀ tá a fún yín, á bẹ̀rẹ̀ sí ní fún yín báyìí.
Ó di dandan.
Kódà a ti ṣetán láti fìlú kékeré sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n máa jẹ lálàáfíà, kí wọ́n máa mu lálàáfíà, á ní bá wọn jà mọ́.
Ṣó dá yín lójú láti fi ìlú Ìpẹ̀kẹ̀rẹ̀ sílẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, a ti tán.
Bí nǹkan mi bá tún wà lẹ́yìn, àti ṣetán láti filẹ̀.
Kódà ní báyìí, ìlú wa ti ṣetán láti máa fún ìlú Ìpèkèrè ní ìṣàkọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní ìtò yẹ kí ẹ̀yin máa fún wa. Bẹ́ẹ̀ni, àwa ti gbà fún yín, àwa làwọn ò mọ̀ fún yín ní ìṣàkọlẹ̀ báyìí. Jogun mi kò jogun sí mi.
Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n gbẹ̀sọ̀ ìtùfẹ̀ ọ̀rọ̀ tẹ̀ dá mi, wọ́n dé iná padà.
Mọ̀ sí bẹ́ẹ̀, ọ̀rẹ́ dàbí wọn dọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ń di púpọ̀ ni. Ṣàforíjì fún wa, mo fi adániwáyé bẹ́ẹ̀.
Ẹ̀túfẹ̀ ẹ̀sìn ọ̀rẹ́ rẹ̀.
Kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ náà là ń bẹ̀. Orí ẹ̀bẹ̀ kò sí wọ́n bí àti olóyè àtàwọn àgbà gbogbo ọmọ.
Àkàndá Elédùmarè, ẹkùn tágìrì gbé.
Ṣe àjù wọ́n lọ́nà o, wọ́n ṣe àjù wọ́n lọ́nà. Wọ́n ṣe àjù wọ́n lọ́nà o, wọ́n ṣe àjù wọ́n lọ́nà. Ìgbà òrò rẹ̀ o, kò tó kan àparò. Wọ́n ṣe àjù wọ́n lọ́nà. Bàbá ní kárò lẹ́jọ́ o nílẹ̀ ló láre. Ìrè ní mògùn ẹ̀ gbà níyà oko olówó ni wọ́n nira. Wọ́n ṣe àjù wọ́n lọ́nà o. Wọ́n ṣe àjù wọ́n lọ́nà. Wọ́n ṣe
àjù wọ́n lọ́nà o.
Wọ́n ṣe àjù wọ́n lọ́nà. Ìgbà òrò rẹ̀ o kò tó kan àparò. Wọ́n ṣe àjù wọ́n lọ́nà.
Kábíyèsí o,
Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ yóò dà fún yín. Ẹ jókòó, ẹ jókòó. Ọjọ́ ayọ̀ lónìí.
Kábíyèsí o.
Ọmọ mi. Bábùlà, bínú mi ṣe dùn tó lónìí, béèyàn gun ẹṣin nínú mi kò lè kọsẹ̀. Bẹ́ẹ̀ ni, mo sì mọ̀ pé gbogbo ìlú yìí náà nínú ẹ̀ dùn bẹ́ẹ̀.
Gbogbo wa náà ni.
Gbogbo wa ni o. Gbogbo wa ni.
Bábùlà, gbogbo ohun tọ́mọ mi ṣe lójú ogun yìí, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ọmọ mi Bábùlà, wọ́n ń pè Olúwowó lórúkọ tí wọ́n ń pè Fá, ṣàkàtà bámúbámú lórúkọ tí wọ́n ń pè Èṣù ọ̀dàrà, alẹ́ mọ kàràkàrà bí ẹni sìnkú lórúkọ tí wọ́n wò ó yóò dáa fún ọ.
Àṣẹ.
Ó lè kí ọ̀tẹ̀.
Àwíṣẹ.
Mo máa fi ọjọ́ yè lónìí o. Bẹ́ẹ̀ ni. Bá a bá sì ti ń jẹ́ tán báyìí, lọ́la àtúnlọ wú lórí pápá. Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ wí o.
Ó tó bẹ́ẹ̀ kábíyèsí.
Ó rí oyè tí ń fi ọ jẹ, wọ́n lẹ́ ń bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Kójú rẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí ni. Àmọ́ n tó ṣe yìí, ayọ̀ ni. Ayọ̀ tẹ́nìkan ò tún gbọ́ rí ìlú yìí ní fífi ọjọ́ yìí náà. Bẹ́ẹ̀ ni. Látòní lọ, ó di akínrọ́gùn ìlú yìí. Bẹ́ẹ̀ ni.
Ó tó bẹ́ẹ̀.
Látòní lọ, ó ti dàpọ̀ agun pọ̀.
Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀.
Ju gbogbo ẹ̀ lọ o, ọba tí mo fi léèrè o, mo wá fi ọ jẹ máyégún ìlú Ìpékeré. Ẹ bá mi pè é.
Jagunpọ̀tẹ̀ Akínrọ́gùn Máyégún ìlú Ìpékeré. Ó tó bẹ́ẹ̀ o.
Olóyè yìí o, àwa ló ó tẹ́ mọ́ ìbámu kọ́ ìbámu ó dọ̀là tó kọ́ pẹ́pẹ́yẹ ó pọn ọmọ lọ́la. Abẹ́rẹ́ ẹ yóò mọ̀ ọ lórí, yóò mọ̀ ọ lórí, torí pé Olúwowó lorúkọ tí wọ́n pe kú, ṣàkàtà bámúbámú lorúkọ tí wọ́n pààrùn, alẹ́mọ kàràkàrà bí ẹni sìnkú lórúkọ tí wọ́n pọ̀ balú ayé. Ikú ò ní pa ọmọ mi lọ́wọ́, àrùn ò ní ṣe ọmọ mi lọ́wọ́. Ẹ ó kù kan o, a gbọ́dọ̀ ṣerú ń bá ìfọmọ wa, ká má tún ṣe fún balógun tó ràn lú yìí lọ́wọ́.
Kábíyèsí o.
Ó gbìyànjú, ó gbìyànjú.
Kábíyèsí.
Mo wá fẹ́ dá balógun náà lọ́lá. Mo gbọ́dọ̀ dá ọ lọ́lá.
Kábíyèsí.
Mo gbọ́dọ̀ dá ọ lọ́lá. Tí ì báyìí pé àìjẹ méjìlá bá àlàdó ń bá fòye kóyè ẹ̀ ni. Àmọ́ ń báyìí ń ó dá lọ́lá ni lójú gbogbo ìlú. Balógun.
Kábíyèsí.
Ẹ látòní lọ o. Abógbọ́. Balógun, látòní lọ, mo fa olórí mi ire tàn, mo fà lé ọ lọ́wọ́, ẹ máa fẹ́ra yín lọ. Bẹ́ẹ̀ ni, mo fi dá ọ lọ́lá.
Kábíyèsí, irú ọlá wo nìyẹn?
Bẹ́ẹ̀ lábí ni, ẹ rí balógun náà máa ń mú un ṣe gẹ́gẹ́ bí ìbéèrè awo tó nírú ìdálọ́láwo rèé yóò jọ yín lójú lóòótọ́ ni. Ẹ rí balógun àti olórí mi Rétàn, wọ́n yanra wọn lálẹ́. Bẹ́ẹ̀ ni.
Balógun.
Bá dàbí irọ́ ẹni ó já mi.
Balógun. Oyodi ni.
Kò yódi, kò yódi, kò yódi. Irun kan bẹ́ẹ̀. Ṣé rí nǹkan tó kéré o? Gbogbo tú tí wọ́n pa ń gbà tógun ń lọ lọ́wọ́. Gbogbo ẹ̀ nínú mọ́lẹ̀ fi hàn mí. Ẹ̀bí wọn fi bá. Olórí. Ìwọ Balógun, àfi ọjọ́ yẹ àwòdì, ò lè gbádìí ẹ. Ẹni a ní kó kíni lẹ́yìn tó fẹ̀gùn sọ́wọ́ ní balógun bẹ́ẹ̀ ṣe ń wò. Wọ́n ní ó fẹ́ni lójú ata ló fi sẹ́nu nítorí ìmọ̀tara ẹni nìkan. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo èèyàn ẹ̀dá tó bá ti mọ tara rẹ̀ nìkan, ewu wà ń bẹ fún lù ú. Bí baálé ilé bá mọ tara ẹ̀ nìkan, ewu wà ń bẹ fún ọmọ inú ilé àti ìyàwó inú ilé. Abẹ́ gbọ́, balógun kò tẹ́tí inú ẹ̀ kó gbọ́ dáadáa. Ẹ wo, balógun ò tiẹ̀ ro ti gbogbo ìlú, kò ro tọmọdé ìlú, kò ro tàgbà ìlú, kò ro tàwọn obìnrin, kò ro tọkùnrin. Ìmọ̀ wọn ara ẹni nìkan ló sì ń bá a jà. Tàbá lè fẹ́ yan jóyè àwòdì tí ò bá lè gbẹ́ díẹ̀, kí ló dẹ̀ yẹ ká ṣe? Ká gboyè ọ̀hún lọ́wọ́ ẹ̀ ni. Torí ìdí èyí, mo fún ọ níyàwó olórí mi, ó ṣe olórí mi o, Ìrètàn, mo fún ọ, mo sì rọ̀ ọ́ lóyè. Bá tún gbọ́ pé o pé rẹ̀ ń balógun, orò ó dùn ọ, olórí, ìyàwó balógun, dìndìndì lọ bọ́kọ ẹ̀.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dáríjì mi, mi ò mọ̀ ọ́ mọ̀.
Ẹ̀yin ìlú, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kábíyèsí.
Irú ẹ̀bẹ̀ wo ló jẹ́?
Olórí, olórí, ẹ jọ̀ọ́, ẹ rárá dìde, ẹ má jẹ́ ó di.
Má jẹ́ wọ́n tì ọ́.
Olórí, ẹ jọ̀ọ́, ẹ rárá dìde.
Àlàáfíà jọba nílẹ̀ yìí. Ayọ̀ máa padà wá bá wa nílẹ̀ yìí o. Àlàáfíà jọba nílẹ̀ yìí o. Ayọ̀ máa padà wá bá wa nílẹ̀